So mo ti drop Ayáyínká, mo ti drop wọ Gùrẹ́sì wà lẹ́yìn, bàbá wà wájú, aṣáà ń lọ. Mo wá ní, "Ah, bàbá," mo pe Crunch Queen, ẹ kí Crunch Queen o. Wọ́n kíra wọn lórí fóònù, nǹkan nǹkan. While driving, wọ́n kíra wọn, ẹ ṣé bàbá, wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn náà. Ok. Mo fẹ́ sọ pé ní gbogbo àwọn tá à ń fight for justice lẹ́yìn Crunch Queen, Andy àti Aries, àwọn mẹ́ta tí mo ní nọ́mbà wọn lọ́wọ́ nìyẹn.
Please power tap, power tap, please. Like the video, everybody.
Mi rò bí mo ní nọ́mbà ẹlòmíì. Ok, mo ní nọ́mbà Comfy, but a kì í máa ń sọ̀rọ̀ all the time. A kì í sọ̀rọ̀ all the time. So nígbà tí mo pe, tí mo drop pẹ̀lú Crunch Queen, mo pe Aries lórí fóònù. Mo ní, "Aries, òun náà kí bàbá wọn, bàbá fẹ́ kí ẹ o." Mo dẹ̀ gbé fóònù fún bàbá. Ṣùgbọ́n mo wá ń fi ẹlẹ́dàá, mo fi ń ṣe ẹlẹ́rìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Àti gbogbo ohun tí mo ti fi ọjọ́ alẹ́ mi kójọ, àtọjọ́ àárọ̀ àtọjọ́ ọ̀sán tí mo fi kójọ, mo fi ń sọ̀rọ̀ báyìí.
Wọ́n ń ṣépè ń bí, ẹ má ṣépè.
Mi ò ṣe pé, mi ò ṣe pé, mi ò ṣe pé.
Ẹ mọ tí mo jókòó síbi, ẹ má ṣépè, ẹ má ṣépè.
Please don't, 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 don't.
Ẹ mí ìgbà ìpè láyè fún ara èèyàn kéèyàn torí justice ṣépè fún ara ẹ̀.
Ṣépè fún ara mi, mi ò ṣépè. Mi ò ṣépè, please hear me out. Please. I never knew that Aries was on live. I never knew. It was a phone call. It's not like pé kí n pe Jokem, bóyá kí n pè ẹ́ lórí private line, kí n pè ẹ́ lórí line. How will I have known? Ṣé mi tí mò ń drive lọ́wọ́? How will I have known that you're on call, you're on live? Ah, hello Aries. Kí bàbá o, kó dúpẹ́, kí bàbá kó kí wọn o, bàbá ẹ gbà. Ó dẹ̀ kí wọn, kíkí yẹn ò ju bí 2 seconds àbí nǹkan nǹkan. Bí a lọ pé ó ṣàdúpẹ́, ah, Aries, inú Aries dùn, ah, bàbá nǹkan nǹkan. Bàbá dẹ̀ gbé fún un, ọ̀yá Gùrẹ́sì, ìwọ náà kí Aries. No, I don't want to talk to her, I don't want to talk. Mo ní Gùrẹ́sì, n ò lè máa bá anybody jà. We can't continue like this. Téèyàn bá ń ṣe bí ọmọ, tọmọdé bá ń ṣe bí ọmọdé, àgbà á ṣe bí àgbà. Gbogbo wa la bára wa nígbà yìí, a máa ṣẹra wa. Tá bá dà ṣẹra wa tán, tá ti bára ẹnu mi bá sọ̀rọ̀. In fact, the same thing with Àyàmíyínká, mo settle wọn tì lánàá. Ẹ máa jà tó ní Gùrẹ́sì ló wò ní bá sọ̀rọ̀ lójú mi lórí ìjókòó. Mo ní irọ́, a lè ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ máa jà. The same thing, ó yá Gùrẹ́sì, wọn náà kí Aries. Ní irọ́, irọ́, mi ò bá sọ̀rọ̀, mi ò bá sọ̀rọ̀. Mo lókè, wọ́n gbé, ó dẹ̀ gbé fóònù fún mi. Aries olóhùn àmà olóhùn ọba sọ̀rọ̀, àmà yanjú ẹ̀ níta, mo dẹ̀ pa fóònù. How will I have known? In fact, when I see Aries, I'm going to lambast her for putting me on live. Because ìdí mo ṣe ń get to know pé she was on live. That is a breach of privacy. How would somebody call you on a line and you put that person on live? I am going to call her tomorrow and give her the shit of my life. You don't do that. That's a criminal in nature.
At least you have said I'm on live video.
But òkun kì í wọ́ ruru, ká wà ruru. Whatever happened, bí mo ṣe rìn ní pẹ̀lú bàbá, bí mi ò ní, I'm not going to come here and start.
No, I don't even want to know anything about that. I don't even want to know any assistance or plans you people make in Abuja.
Let's forget about that. No, that's, that's forget So this is how.
But Chairman, I want to tell you something now.
Madam, Madam, hold on, please. Let me submit. I will give you time, please.
So no, before you submit, be sincere with yourself and be honest to yourself. Before you going to Abuja, are you going to tell us that you don't know that Aries always drag Baba Mohbad every day on a live stream, whenever she, when in any platform?
And do you know?
That Call.
Hold on, hold on, man. Do you know my effort to curb Aries to come down on all of this? Is it because I don't come online to see all of that?
Did she come down on all of this?
At least mo rí pé ó ti ń reduce ju tẹ́lẹ̀ lọ.
Nbọ ló reduce sí?
I'm not
Níbo lé ayé Aries ló máa bàjẹ́ reduce sí? Ayé Aries.
Nǹkan tẹ́mi ò fẹ́ lélẹ́yìí, nǹkan tẹ́mi ò fẹ́ ẹ̀yin máa jẹ́ ká máa ṣe pé.
Ẹ ní sùúrù, ẹ chairman, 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 èèyàn ń drag bàbá lójoojúmọ́.
Ẹ̀yin ní ẹ mọ̀ pé ó wà ní live stream. Èmi máa sọ tèmi o. If you like, you can take it. If you like, you can just leave it like that. Ẹni ẹ̀ ń bá sọ̀rọ̀ pé kó yé drag bàbá, and every blessed day lyrics fi ń drag bàbá Mohbad on the name of Bankole and Smith. Ẹlẹ́ẹ̀mú torí tẹ bá sọ fún mi pé ẹ mọ̀, ẹ ń parọ́ ni o. You knew quite alright pé Aries máa ń drag bàbá, and you don't suppose, because I'm going to disagree with you on this part, pé kẹ sọ pé Aries o kí bàbá Mohbad o, kò yẹ kẹ ṣe bẹ́ẹ̀ rárá rárá. Ẹni tí bàbá Mohbad ò jẹ́ nǹkan kan lójú ẹ̀, ẹni tó máa ń drag bàbá Mohbad ní every day, every day, morning to the night ló máa fi drag bàbá Mohbad, kò yẹ kẹ place kọ́ yẹn pé kó kí bàbá Mohbad. Ká wá gbà pé ẹ̀mọ̀ kó wà ní live stream, ọmọ ìjọbẹ̀ rí tó ń jẹ́po sáyà òun ní Aries. Ká tiẹ̀ wá ní ẹ wá ṣe àpọ́nlé yẹn fún un pé kí bàbá Mohbad kì í, kò yẹ kó sọ wípé "Bàbá Mohbad is calling me, Bàbá Mohbad just call me now." Bó ṣe sọ nìyẹn. Wọ́n máa play live yẹn fún yín bí yìí o.
Èmi ò gbọ́
Wọ́n máa play live yẹn, Àníkì máa play live yẹn fún yín sìn.
Ẹ ok, ṣé wàá fẹ́ blame mi fún yẹn ni, àbí ẹ jẹ́ ká wí arán fáṣarán, ká sọ pé nǹkan tó ṣe ò dáa? Is that supposed to be my fault, gentlemen?
A ní nǹkan tẹ́mi ń try láti sọ fún yín ni n tí mo ń try láti sọ fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí mummy jókè, ẹ jẹ́ kí n sáré interject wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, pé ọmọ Yorùbá ní gbogbo wa. Pé ṣe pé Aries kò jẹ́ ẹ nẹ́bi bọ́ kẹ́tọ́ di pé ẹ pé Aries yẹn, ó yẹ kẹ́yìn sọ fún kẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, because ẹ mọ̀ pé Aries àti bàbá Mohbad, ẹ mọ̀ pé Aries ń drag bàbá Mohbad gan, ó ń drag wọn gan. Nǹkan tẹ́yìn náà mọ̀ ní nígbà yẹn tí ń gbọ́ látàárọ̀ tí gbogbo èèyàn ti ń sọ wípé Aries ó ń fi bíkọ́ mi wà lórí live Aries nígbà tẹ́ pè mí, mìíràn tó pè mo ṣàwé pé kọ̀ọ̀kan wọlé, ó ń bá Aries sọ̀rọ̀, ó dẹ̀ ń sọ fún yín o, ó sọ, ó ní ó ń sọ, ó ní mo dẹ̀ wà lọ́ọ̀láì o, ọ̀rọ̀ bàbá Mohbad náà ni mò ń sọ. Ó dà pé accuse ẹ̀ pé kó yé búyà Mohbad mọ́. Ó ní àṣẹ gbọ́ mi búyà Mohbad, mi búyà Mohbad, because mo wà lórí live ẹ̀.
Ìyá Mohbad kan mo sọ, mo ní kó yé ṣépè mọ́, mo ní kó yé ṣépè mọ́. Mo ní kó yé ṣépè.
Nǹkan tó ń sọ Yá, nǹkan tó ń sọ tó lè wà lórí live yẹn, nǹkan tó ń sọ lèmi sọ fún yín. Ó dàbí pé wá sọ fún pé kò ń ṣe ìyá Mohbad yẹn wá sọ wá ní ẹ ókè mi gbọ́. Ó ń tẹ́ bá gbọ́ conversation yẹn dáadáa níwájú Ọlọ́run, èmi ò ní parọ́ o, ó kú mi, ó kọ Ọlọ́run tí máa parọ́. Ó yẹ kẹ́ mọ̀ pọ̀ online ló wà, because ó ń sọ fún yín pé ẹgbọ́n yín tẹ́ wọ́n nípa yìí, ṣé mo ṣe pé ṣé mo bá wa Mohbad? Ó ń sọ náà, bóyá ẹ̀ notice, bóyá ẹ̀ notice.
Lọ́wọ́ náà èmi fún mo ń drive, I was just.
Call yẹn wrong, call yẹn wrong, simple. Èmi ò tẹ̀ fẹ́ mọ̀ pé call yẹn wrong, ó wrong.
sọ ní ti tèmi
Ẹni tó ń drag bàbá Mohbad, ẹni kí bàbá Mohbad dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kó ń drag ẹ̀.
Èmi ò rí bí alábòsí. Because ẹ̀ ń drag crunchy queen, because crunchy queen èèyàn ti tèmi ni, mo wà surprised.
No, wọ́n tẹ̀ ṣe ń drag kan ṣe kùn ni.
No, kò ń ṣe bíbáyìí, kò ń ṣe bíbáyìí, kò ń ṣe bíbáyìí. Ṣé ti rí call yẹn, kó tó di pé make call yẹn, ẹ bá wà nínú ilé, bóyá video call ẹ máa ṣe, because.
I am Yinka, God bless you, jàre.
Ọmọ méjì ti ní kanta for long time.
God bless you. Keep doing what you are doing. We appreciate what you did.
Accuse yín lórí ọ̀rọ̀ orúkọ bọ̀, ẹ ti ṣàlàyé orúkọ ní ìsìnkú kan.
God bless you.
Òótọ́ ni, èèyàn kan lọ̀ tún ba lọ́dọ̀ wọn, ẹ̀dúdẹ̀ náà tún ba yẹn, ohun wọn yàtọ̀, ìyẹn ní accent ìlú òkè, something like that lẹ́nu, so ohun wọn yàtọ̀.
Ẹ fọ̀rọ̀ orúkọ sílẹ̀.
Ọ̀rọ̀ no, èmi fẹ́ accuse wọn tẹ́lẹ̀ pé báyìí lọ ṣe ń lórúkọ mí bíbà, wọ́n ti clear ọ̀rọ̀ orúkọ, but ṣẹ́rí kọ́tẹ̀ pè lánàá yẹn, ẹ̀ bá má pè ìgbà tẹ́ ń drive, ẹ̀ bá má pè Aries, because ọ̀rọ̀ Aries àti baba Mohbad ó ti go far gan. Tó bá yẹ pé fẹ́ yanjú ẹ̀ fún wọn, ẹ fẹ́ bá wọn yanjú ẹ̀.
Ṣé kó tó di pé kó tó di pé kó tó di pé bàbá bá wọn Mo ti bá bàbá
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ nǹkan tó ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí kọ́ tí Aries tó answer lánàá yẹn, tó bá tiẹ̀ jẹ́ wípé bóyá bí àwọn tí a jọ ń wá justice náà wà lórí panel Aries, ìbá tiẹ̀ sì dáa, ìbá sì dáa. Now gbogbo àwọn almost, in fact, let me say, mi tẹ mi mọ àwọn méjì tó kù, but àwọn bíi mẹ́ta tí mo rí tó wà lórí panel.
Gbogbo àwọn tó wà lórí panel ẹ̀, almost gbogbo wọn ti justice. And ìgbà tó dẹ̀ fi answer call yẹn, ìgbà tó dẹ̀ fi answer call yẹn, níṣe ló ń fi ó dẹ̀ ń fi bàbá Mohbad àti Gurexi, ó dẹ̀ ń fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ó wá ń béèrè, ó ní pé kí lẹ́jọ́ ní ẹni yẹn wá ń dàbò ẹ̀yin, ẹ wá ń dàbò ẹja, ẹja odò, ẹja fresh ẹja, ló wá ń sọ pé ha, nínú owó justice for Mohbad yìí náà.
No.
Ó tún sọ pé ó tún ní gbèsè oúnjẹ owó justice.
ó ní pé Ó ní pé ó ní Gurexi, ó ní Gùrẹ́, ó wá sọ fún àwọn, ó wá sọ síta dáadáa pé wípé Gurexi ó ń jowó justice yìí náà, pé ó ga tí tẹnìkan ò bá bàjẹ́, wípé Tẹnìkan ò ní dáa.
tèèyàn kò lè dá.
Ó ń sọ fáwọn yẹn invariably ní wípé Gurexi, pé because ó fi ń prove point táwọn ń fà lọ́wọ́ wípé owó just pé owó tí wọ́n ń dá yẹn, wípé after all Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí lóò máa òun máa dá, òun máa sanwó test tó ń fẹ́ ṣe, wípé àwọn dẹ̀ ń pariwo, as in kì í ṣe pé ó sọ bẹ́ẹ̀ o, but ó fi fà tó ń fi ń drag bàbá ni, torí pé wọ́n wò wọ́n ti ń sọ wípé kó má dáwó sí GoFundMe mọ́, pé Gurexi tó ń tẹ̀lé bàbá kiri, pé àwọn náà fẹ́ jẹ owó yẹn, wípé so sọ point yẹn jáde ni wípé owó wọ́n lọ fi ń fẹlá, wọ́n lọ fi ń jẹja tútù, wọ́n lọ fi ń ṣe gbá. So tó bá máa yes now, reason tó ṣe sọ statement yẹn nìyẹn pé ẹ̀ ń jẹja tútù, ó ga o, nínú owó justice yìí náà lẹ oní Gurexi fi ń jẹ tó fi ń jẹ
God first, please borrow me your space.
Ẹ ṣe rí nǹkan tẹ̀mí Madam Comfy.
Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So ó ti dá ṣe rí ọ̀rọ̀ yẹn, ṣe yẹn, ó ti dá so many things sílẹ̀ tó dẹ̀ jẹ́ wípé wọ́n máa continue wọ́n máa bẹ̀rẹ̀ sí ní drag bàbá gidi. Reason tí mo ṣe bínú tán lálẹ́ nìyí, ṣó ti yé yín? Because nǹkan tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú just ordinary phone call yẹn ló bí kò ń ṣe nǹkan kékeré o.
Because ẹ jẹ́ kí n sọ nǹkan kan.
Mr. Chairman, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
Madam Yetunde, ẹ ní Madam Yetunde, ẹ ní sùúrù.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́.
Ẹ mummy, ṣé ẹ wá rí nǹkan tó tún wá mú tó tún jẹ́ kẹ́mi tún fẹ́ sọ̀rọ̀ sí i pé after gbà tó drop lánàá, ṣé ẹ mọ̀ pé àbàtì láti máa sọ wípé ẹ̀hẹ́n, ó ti parí ìjà pẹ̀lú bàbá Mohbad ń sìn, àmọ́ pé ó bá bàbá Mohbad sọ̀rọ̀.
Tó bá wà ń bẹ̀ yẹn, play, ẹ má fẹnu sọ ọkàn gbọ́.
Ó ní kò sí, ó ní kò sí kí lorúkọ ẹ̀, ó ní kò sí ẹ̀yìn, kò sí settlement ẹ̀yìn o, gbangba láti máa settle o, la máa ti ṣe settlement o.
Ẹ play ẹ̀.
So because àwọn tó wà lórí platform Aries lánàá, wọn kì í ṣe justice. Ó yẹ kó àwọn people yẹn, bóyá ìwọ ló, bóyá escapade àbí kí lorúkọ yẹn.
Wàhálà kọ́ yẹn wọlé wrong time.
Ìyẹn tún sọ fún escapade yẹn sọ wípé kó fi kó lọ sí kó mute, àwọn òfẹ́ mi tó ń bá sọ̀rọ̀, kó mute. But Aries ó fi call yẹn, ó fi pé òun fi ṣe pepper dem.
Madam Confidant bí báyìí.
Ó rò pé òun fi ṣe pepper dem fún àwọn people yẹn kó lè mọ̀ pé
Ṣé network ló já Madam Comfy gbọ́?
sọ̀rọ̀ ń sìn. Ṣe understand nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn? If I will say bóyá to chairman, ẹ lè má mọ̀ pé ó wà on live, but òun
Ẹ má máa ní pé wọ́n lè máa mọ̀ òun ni Yọba ń sọ yẹn. Yọba fraud ní pé ó ń sọ fún chairman pé òun wà online.
No, ó sọ pé ẹ chairman bí, ok, chairman bó ṣe bẹ̀rẹ̀ ní, wọ́n ní èwo lè pè tó tún ṣẹ́, wọ́n ní èwo lè pè tó tún ṣẹ́, ó ti láì kó máa ṣépè jù.
Ṣépè jù.
Nǹkan tí mo ṣe ń bàjẹ́ yé máa
Chairman, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín sà.
Ní àìrọ̀ o, kò ṣe pé wọ́n á ní pé ó rẹ̀ kó máa sọ pé àwọn fi ń kù lẹ́ni wípé bọ̀ bàbá wà ń bá bàbá wà ní pé bàbá Mohbad kẹ̀. So all of it, gbogbo nǹkan tó ń sọ, I recorded. Gbogbo nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé àwọn tó wà ń bẹ̀ yẹn lánàá, òun ló bí èmi nínú, àti èsì tí Àbàtì sọ tó fi sọ wípé
Wọ́n ti bẹ́ẹ̀ parí ìjà nísìnyí.
Kí lorúkọ ẹ̀, àti gbọ́ pé ti parí ìjà ń sìn o, kó má jẹ settlement ẹ̀yìn o, settlement ìgbà
Aniki, Aniki, àwọn tó wà ń bẹ̀ ló bí yín nínú àti èsì tó sọ. Èyí tó bẹ̀ mí nínú rèé, ó ń bú bàbá Mohbad lójoojúmọ́, kò yẹ kí ṣá máa ń pè é. Tèmi o, ó ní tèmi, kò yẹ kó pè é. Tèmi nìyẹn, kò tèmi nìyẹn.
Ẹ ṣe ẹ, my dear people, my dear people, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká gbọ́ra wa yé. Ṣẹ́rí mi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò ń bá yàn jà.
Téèyàn bá dẹ̀ ń ṣe nǹkan tí ò dáa, èmi á máa bá sọ̀rọ̀ lábẹ́lẹ̀ pé kó yíwà padà. I will not say ọ̀tá ni. I don't do it. I don't. Mo mọ nǹkan tí mò ń bá Aries sọ lábẹ́ pé nǹkan tó ń ṣe kò dáa, jáwọ́ ẹ̀. Mo ń sọ fún ẹlẹ́dàá ẹ̀dẹ̀ wà ń bí, ẹlẹ́dàá náà dẹ̀ wà ń bí. Èmi ò ń bá yàn ọjà. Tí ògbóyin bá kọ̀yìn sí yàn kan, èmi ò ní kọ̀yìn sí o. Èmi á máa bẹ̀ ní.
Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ẹ náà ń drive nígbà tẹ́ pè. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín sà.
Bẹ́ẹ̀ni.
Ṣé báwo ni, ṣé kí ni irú káà wo lẹ̀ ń lò? Ṣé ẹ gbé fóònù yẹn sétí ni àbí báwo?
Bí mo ṣe sọ pé òkè bá bàbá mi bá mo wá gbé fún bàbá.
Ẹ but nígbà tí Madam Jokin béèrè pé ẹni torí pé ẹ̀ ń drive, wọ́n béèrè question kan lọ́wọ́ yín, ẹni torí pé ẹ̀ ń drive. Ṣé ti rí, ẹ jẹ́ kí n sọ nǹkan, Yorùbá ní ẹ̀jẹ̀ mo dẹ̀ láìpẹ́ náà ń sọ pé ọmọ Ìjẹ̀bú Òde pọ́nbélé ní yín. Ṣé rí, ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún wa nítorí a ṣe ń jà fún justice for Mohbad. Ṣé ti rí ìwà tẹ́wu yẹn? Á chàchàchàchà, totally wrong. Ọmọ kékeré ò gbọ́dọ̀ wò. Ẹ̀yin gan tún sọ ẹni ẹ máa ń pe Aries lábẹ́lẹ̀ lọ́ńdájí pé ẹ máa advice ẹ̀ kó má bú bàbá Mohbad.
Definitely.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé torí pé bàbá Mohbad ó jẹ́yàn tó tutù ni o, àbí ẹ rí pé bàbá Mr. Guresi ọ̀n láwọn ò lè bá sọ̀rọ̀? Because nítorí pé àti rí èmi ò máa sọ̀rọ̀, èmi ò ń fọ̀rọ̀ sábẹ́ àwọn. Ṣé torí pé nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad ni? Ṣé rí nǹkan tẹ́ ẹ lè gbà, ẹ má fi lọ́yàn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, chairman, ẹ lè gbà nǹkan tẹ́ ṣe fún bàbá Mohbad yẹn, ẹ lè gbà. Ṣé rí, ẹ jẹ́ ayọ̀ páwọn èèyàn kan anti justice kan wà ń bẹ, èmi ò kí à ń pa àwọn yẹn, kò tí ẹ rán mi, but insult lẹ pàṣẹ sí bàbá Mohbad. Ah ah. Ọmọ ẹ̀ ló kù náà, to the extent Young Daddy ní voice kíní, voice note kíní, record kíní wọn pé bàbá Mohbad máa tọrọ jẹ ni. Ẹ lè sọ pé ẹ̀gbọ́n gbogbo kíní yẹn, ẹ lè ní ẹ̀ ń gbọ́ Aries chairman, àbòsí lẹ ṣe.
Yétì.
Ẹ gbogbo kí gbogbo yín wá mọ́rọ̀ máa sábẹ́ àwọn sọ yìí, tẹ́ ẹ̀ mú sábẹ́ àwọn sọ àbá ṣàmà jà, jẹ́ ká mọ̀ pé ṣàmà nǹkan tí ṣàmà ṣe ò dáa, kò yẹ call tó place yẹn wrong, simple.
Gbogbo nǹkan kọ́ ni gbogbo nǹkan kọ́ ni máa ń gbọ́.
Ìjà yẹn irú bí tí Aries sọ̀rọ̀ dé, tí bá ti bá wọn parí ìjà yẹn, kò kí ń ṣe orí driving. Aries ó ti useless bàbá Mohbad gan, ó ti useless bàbá Mohbad gan, ó ti sọ̀rọ̀ sí bàbá yẹn jù. Kò kí ń ṣe orí call, orí driving yẹn ti máa pè pé fẹ́ bá wọn settle ẹ̀. No, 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 no.
Mummy
Ẹni wọn ò dá àwọn ó ti sọ̀rọ̀ jù.
You are getting it wrong.
Mummy Jokem, okay.
Ẹ mo ń try láti drop èèyàn ni.
Nǹkan tí mò ń sọ ni pé mo ti
Ẹni tó sọ̀rọ̀ lọ́wọ́ lẹ wá drop.
No, wọ́n ti sọ̀rọ̀ wọn délẹ̀, wọ́n ti sọ délẹ̀.
What I said is that mo ti ń bá wọn sọ lábẹ́lẹ̀. The call was just the final, final thing to say, okay, ó yẹ ẹ kì.
That is an insult to Baba Mohbad.
Ẹ jọ̀ọ́ o.
That is an insult to Baba Mohbad. I will not take that.
Àgbàlagbà ni mo dẹ̀ láì
I will not take that. That is an insult to Baba Mohbad.
Mo ní question.
Ìjà tí
Ẹ jọ̀ọ́, mo ní question.
Ṣé mo lè sọ̀rọ̀
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré béèrè question mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má bínú, ẹ jẹ́ n sáré.
No, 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 ma, no, ma, mo ti Madam Comfy, everybody, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Ṣé mo lè tọrọ àforíjì kẹ́?
No. No, ẹ jọ̀ọ́, ẹ má bínú, just one question.
Ọba mi ẹ̀ṣẹ̀ wà torí tíjọ́ mi ìdá ṣe sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ pé bàbá ẹ pè ya Mohbad, ẹ pè ya Mohbad lánàá, ẹ pè ya Mohbad lánàá, ẹ ní kí ya Mohbad pé máa ra ticket fún ya Mohbad, kí ya Mohbad máa bọ̀ l'Ábùjá.
Ẹ̀ṣẹ̀ wà.
Ṣé ẹ pè ya Mohbad àbí ẹ pè ya Mohbad?
Níbo lẹ ti gbọ́? Ta ló sọ̀rọ̀?
Wọ́n lẹ sọ pé máa ra ticket, pé máa ra ticket, ẹ máa ra ticket of three hundred thousand
Madam Comfy, mo ti Ta ló sọ yẹn? Ta ló sọ yẹn?
Ìyẹn tí ẹ̀ da, irú call yẹn da, wọ́n fẹ́ kí ìyá Mohbad náà wá sí Brekete, nìyẹn da.
Ṣé kí bàbá Mohbad wá bá ìyá Mohbad sùn ni?
Madam Comfy, ẹ
No, wọn lè jọ wà ní ilé kan náà.
Ẹ dúró, bàbá Madam Comfy.
Tí ló ń bí léèrè pé ta ló sọ bẹ́ẹ̀, ó ní bọ́lẹ̀ ti gbọ́, wọ́n lè máa pè àwọn
Ta ló lẹ ti gbọ́ yẹn? Ta ló sọ yẹn fún yín? Ṣẹ́nu mi lẹ ti gbọ́ àbí mo lẹ ti nǹkan tí ò bá ṣe tèmi, mi ìfẹ́ kẹ́ni bọ̀ dìde lèmi lórí, kó mọ́ dìde mi lórí o. Ṣe ti gbọ́? Nǹkan tí ò bá ti ń ṣe tèmi, mi ìfẹ́ kẹ́ni bọ̀ dìde lèmi lórí. Ibi tẹ́ bá ti gbọ́, ẹ lọ yanjú ẹ̀ pẹ̀lú wọn bẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò kí ń mi máa ń láì kí máa yájú sí yàn, ṣùgbọ́n nǹkan tí ò bá ń ṣe tèmi, ẹ má dìlé mi lórí.
Pé mo pe Aries, mo pe fún bàbá, ẹ má bínú. Gbogbo ilé tí bá ti ṣẹ̀, tó bá ti jẹ́ bí ẹ̀ṣẹ̀, ẹ má bínú. Ọlọ́run á kọ́ gbogbo wa mọ̀ ń ṣe a lè rè kórí má mì. Díẹ̀ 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 náà, mistake díẹ̀ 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 náà máa ń wáyé. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí ọ̀rọ̀ mo bẹ̀ ọmọdé ilé, mo bẹ̀ àgbà ilé, Mo bẹ̀ ọkùnrin ilé, mo bẹ̀ ọkùnrin ilé.
Ọlọ́run ṣe mistake díẹ̀díẹ̀ o. Ẹ ti fa bàbá lọ́wọ́ lọ́wọ́, kò ṣe díẹ̀ o.
Ẹ má bínú, ẹ má
Ẹ ti wá rí iṣẹ́ ti rí. Ẹ jẹ́ ká calm down. This is what I love most. Wọ́n ní téèyàn bá ti mọ ẹbí ẹbí, because èmi rí wípé intentionally ni chairman ṣe kinní yẹn, torí chairman ò lè sọ fún mi pé wọn mọ̀ pé Aries máa ń drag bàbá Mohbad, ó máa ń wọlé turuturu láti day one. Èmi kẹ̀ máa ń sọ nǹkan kan pé Bankole and Smith, good lawyers ni wọ́n, ṣùgbọ́n Aries ló bá tí wọ́n jẹ́, because Ada Universe Foundation ní Bankole and Smith ń represent ní coroner inquest. Aries tó bọ́ síta tó ń wá i i i i i i i aláyàgìlètè i i i i tó ń sọ. So ìgbà tẹ wá ń try láti sọ pé bóyá ẹ mọ̀ pé wà láìfù yẹn, èmi ò gbà yẹn wọlé, because intentionally nìkan yẹn bẹ́ẹ̀ ti apologize àti gbọ́ ti lọ ni, because me, I will never call you anti justice àbí you are not seeking justice for Mohbad. It depends on you. It depends on the motive, on your own motive tẹ fi wá sínú justice for Mohbad. If you have an interior motive, it's left for you. If your hands and your heart are cleansed on this justice for Mohbad, it's left for you. My own is I came into justice for Mohbad because of our youth and the society to be conducive and safe for our children. Nǹkan tẹ́mi ṣe wá síbẹ̀ nìyẹn. I don't have any motive than that.
Ẹ jọ̀ọ́ máa
Than that. So now that you have said you are sorry, we accept your apology, but Aries máa fẹ́ la o. Aries máa fẹ́ la o lórí bàbá Mohbad tó sọ di igi tàyín yẹn o. Èèyàn tí wọn ò mọ̀ rí, tó jẹ́ wípé bóyá níbi tó wà, ìwọ ló ń fìdí gbogbo community ẹ, tó wá dé black cap, tó ń wọra ẹ nílẹ̀, tó ń wọra ẹ nílẹ̀ just because of the death of 26-year-old boy. Ó wá sọ̀rọ̀ ẹ dìgbà àkólẹ̀, everybody máa wẹnu sí ẹ lára just because you are crossing your limits. Ṣé tí Aries bá fi ra ẹ̀ sí ipò ibi tó yẹ kó wà, ẹni tí ò mọ̀ rí ò ní sọ̀rọ̀ sí lára? Ṣùgbọ́n torí pé ó sọ pé òun ò fẹ́ fi bàbá Mohbad máa ta yín yẹn, òun fẹ́ máa rí dínkù bàbá Mohbad, òun fẹ́ máa wọ́nlẹ̀ yẹn, wọ́n máa fi Aries yí ẹrọ̀fọ̀ dáadáa pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Wọ́n ti mọ̀ pé wọ́n lè rí wọn lè débi tó wà, wọn lè jọ ríra wọn. Ṣùgbọ́n ìgbà tó bá ra èébú Àràbù oríṣiríṣi tọ́ra fún, tọ́ra Àràbù fún, ṣé ó dáa kó máa sọ pé yàrá kan ní Aries ti ń lo jacuzzi ẹ́? Àwọn tó dẹ̀ mọ́ ń jẹ́ kí understand pé ó wà well to do, àwọn ọmọ problem ẹ̀ lórí justice for Mohbad. Wọ́n dẹ̀ ti béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó fẹ́ gba trophy ni, ṣé leader ló ṣe é ni, ṣé supremacy yìí ṣàánú ni? So because of all these things, àmọ̀ pàdé ni. That is why tó fi jẹ́ wípé máa ń sọ fún ẹ tẹ́lẹ̀ bá pè ẹ́ ní mummy, tó pè ẹ́ ní daddy, kó ṣe pé torí òbí lọ́mọ o, àpọ́nlé ni o, àpọ́nlé ni o. Ńbo ni àwọn ọmọ ẹ ti pè mummy dé, táwọn ọmọ ẹ pè mummy dé, tó máa jẹ́ mummy orí black app yín, ó máa jọ ẹ́ lójú. So let's respect each other. Aries ó ti fi orí jalè agbọ́n pẹ̀lú bó ṣe ń drag bàbá Mohbad. It's too much. I don't like doing this, honestly. Ẹ béèrè lọ́wọ́ Aries, mo ti gbé wá sí platform mi tí mo ní kí Golden Sea àtọmọ Success kọ́ kúnlẹ̀ níbi tó wà. Mi ò rí wọn, ṣùgbọ́n wọ́n sọ fún mi pé àwọn kúnlẹ̀, kọ́ kúnlẹ̀ níbi tó wà, kọ́ apologize lọ́wọ́ Aries pé ṣé wọ́n mọ̀ pé ọmọdé ò gbọ́dọ̀ rí àgbàlagbà àfin pátápátá. Aries àti bàbá Mohbad á jẹ́ age mate. Tó bá tiẹ̀ wá sọ pé òkè o, o ti 70, o ti 80 o, pé o ju bàbá Mohbad lọ, wá sì respect ẹ̀ nítorí ọmọ ẹ̀ ló ṣe wá sọ̀rọ̀ justice. Tí bàbá Mohbad ò bá dúró fún justice, who are you, Aries? Who are you to talk about justice for Mohbad? You are not related to them. If by today now both family Àtìyàwó àti bàbá ọkọ wọ́n settle láàrin ara wọn, wọ́n dẹ̀ bọ́ta, wọ́n sọ fún yín wípé àwọn fẹ́ lọ bury ọmọ wọn. What can we do? Ṣe fẹ́ sọ wípé because of that you want to sue Baba Mohbad? But for that man standing tall, tí kò betray àwọn the entire world, tó ń jà fọmọ ẹ̀, tó ń dúró lórí pé sẹ́ẹ̀ òun gbọ́dọ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ òun, ṣérú bàbá bẹ́ẹ̀ ló yẹ ká máa fi ta yín, ká máa fi ṣe gbàkúlẹ̀ ni? Tó bá ro gbogbo nǹkan tó ń ṣe fóun lọ sọ́tún sósì, á tiẹ̀ wo wípé ṣe bóun tiẹ̀ ti gbà fọlọ́run, òun ti sin ọmọ yìí jọjàre, ẹ kóra yín lọ sọ́hun. Ṣé torí pé ẹ̀ ń dáwó fóun ṣàlẹ̀ ṣe ń sọ pé òun ò ní làákàyè? Ẹ mọ̀ pé by doing all this, you people are saying indirectly that Baba Mohbad ò ní làákàyè nìyẹn. That is it. And àwọn tó súnmọ́ Aries, ẹni sùn chairman, àwọn tó súnmọ́ Aries ti bá sọ̀rọ̀ gidi gan. I have someone that is very close to her, ó ti bá sọ̀rọ̀ gan, tó ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé, "Please, what do you want? Kí ló fẹ́ kóun fún ẹ? Don't drag this man again." Kò gbọ́ o, kò gbọ́. Aláyàgèlè tó gbọ́ níjú ní kò gbọ́. And I'm sure àmú ẹ bá creation ló máa jẹ́. Kò gbọ́ rárá rárá, kàn track bàbá Mohbad everyday ni. Kí ló fẹ́ fòṣì yẹn tí kò bá sówó lọ́wọ́ bàbá Mohbad? Kò lẹ́jẹ̀ lọ́rùn. Ṣó pè yín dandan ni pé kí á bá ọjà fún ọmọ òun? Ah, kí ló ṣe? Kí ló dé? Èèyàn fárí lórí olórí lẹ́yìn olórí. No go help you, no go stress you now. Is it by force to help me? No be by force, abeg. Aries, ó náà fẹ́ help ẹ.
Bẹ́ẹ̀ mi tiẹ̀ ṣe yọ̀rọ̀ yìí sí, ó dẹ̀ kí ọ̀rọ̀ GoFundMe yìí ó fẹ́ di wàhálà, ṣùgbọ́n èmi fẹ́ sọ, mo dẹ̀ make point mi lánàá, tí GoFundMe bá máa di wàhálà, kóníkàlùkù lọ gbọ́ owó ẹ̀. Nǹkan tí bàbá Mohbad máa ná sí ọ̀rọ̀ yìí, agbára Ọlọ́run gbé. This thing is getting too
Wọ́n ti ní kó lọ gbowó wọn. Wọ́n ti ní kó lọ gbowó wọn. Aries, bó ṣe wà yẹn, ó lè má fi ₦1 síbẹ̀, ó lè má fi $1 bó ṣe wà yẹn tó ṣe ń fọ́ kiri yìí.
Mummy Jókè, ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ one thing ṣá?
One God's love, hold on, ẹ jọ̀ọ́, má bínú. Sometimes I get pissed off and I was like, "Well, beg to hell, leave me alone." Many times I come back to my senses and like, this is not the time. In my silent moment, I'll text him, "Baba, take heart, we are there." I'll text him, we'll chat, we'll go forward. But bóyá torí pé láti dáwó jọ, àwọn fẹ́ máa control narrative and everything. I'm sorry to use this language. To hell with everybody, to hell with the money. Owó tí bàbá Mohbad máa lò, agbára Ọlọ́run á gbé. Let's leave this man alone to breathe. Let him do things he wants to do the way he wants to do it. I am not part of those that will be controlling Baba. It's none of my business. Nǹkan tó bá fẹ́, òun ni everybody náà máa bá fẹ́. A kàn lè gbà nímọ̀ràn ni pé, "Bàbá, ẹ ṣe ṣe báyìí, ẹ ṣe wo bí báyìí, ẹ ṣe wo angle yìí." Tó bá wo déédéé, tó bá lóun ò wo bẹ̀, kó bá hàn kaba, kó bá hàn kaba. Then TikTok, Comfy, question tó bẹ̀rẹ̀ lálẹ́ yìí, màá bí ẹ tó bá lè sọ òótọ́ ọ̀rọ̀. Ńbo ló ti gbọ́ ọ̀rọ̀ yìí? Because èmi kọ́ ni mo sọ, èmi kọ́, kò já ò gbọ́ lẹ́nu mi, mi ìdẹ̀ bẹ́ẹ̀ sọ mi ìbẹ́ ìdá àlàyé kan sọ mi ìdẹ̀mọ̀ kankan ń pa ẹ̀. But now you are throwing that question back to me. All of this thing pisses me off. It gets into me and it pisses me off. Like, what is going on, man? What is going on? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, for the past one month now, mo ti fi TikTok sílẹ̀, mo kàn tún yọ wọlé ni, màá tó sá lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo lè ẹ̀ẹ̀kọ̀ọ̀kan bóyá mo ṣe mistake, tẹ bá pè mí sí kọ̀rọ̀ lábẹ́lẹ̀, "Ah, Ọ̀túnba kílẹ̀ tó ṣe léyìí," màá bẹ̀ yín o, màá dá yín lóhùn, màá bẹ̀ yín tí bá ṣàṣìṣe. But dragging and cursing, I heard a lot of curses in the afternoon. Mo kàn ń rẹ́rìn ibi tí mo wà ní pé àdàbí kọ́lọ́n fi dá mi lẹ́jọ́ nǹkan tí bá ń ṣe nínú justice, kọ́lọ́n fi dá yín. I don't need people's opinion. Mo dẹ̀ dúpẹ́ pé everything is going on smoothly. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò fẹ́ ìpè, mi ò fẹ́ dragging. Mo kọ́, mo dẹ̀ gbẹ̀yìn ni. Ẹni tó bá yẹ kí n block, I block them. I don't even want to have anything to be talking on TikTok. Mi ì tẹ́ fẹ́ máa wá sí lórí TikTok máa sọ. Jẹ́ kí n máa lọ síbi tá a ti máa máa lá píópíó, tá a ti máa máa ṣe lá píópíó, ká ló máa yàn ṣe fàájì ara mi tó tí n bá wà bored. That is okay. Ẹ má jẹ́ kó rí súyàn ṣe.
Ẹlòmíì ní inú rẹ̀, ṣùgbọ́n tó bá dé, tá a bá ti fi nǹkan míì kó láyà, ó máa di nǹkan míì ni. Ẹ jẹ́ ká search ara wa wò náà ní.
Ọlọ́run má kẹ̀jẹ̀ ká pàdé ẹni tó ń ṣoore fún yàn tó ń di òkun ẹ̀rùn.
Chairman, kò ń ṣe ní ti calling out, wọ́n máa ní kán call èèyàn out, kò ń ṣe bí irú ti Aries yẹn o. Irú ti Aries yẹn, èèyàn máa put ẹ̀ in a place ni, àtàwọn tó ń drag bàbá Mohbad.
Èmi lèmi ń sọ, mi ò sọ tẹ́lẹ̀, kò sí ètò kan, mi ò mọ Aries láti ìbẹ̀rù dó. Mò ń pẹ̀tù sínú, má máa ṣe báyìí, má máa ṣe báyìí, má máa ṣe báyìí. Àwọn tí bá súnmọ́ díẹ̀ díẹ̀, tó bá ṣe nǹkan tó máa ń bá wọn sọ̀rọ̀ o, má máa ṣe, má ṣe báyìí. Andy bó ṣe wà yìí tó máa ń ṣépè, mo sọ fún jọ́ tí bá tún gbọ́ ìpè lẹ́nu ẹ lórí TikTok, màá kọ̀ ẹ́ lọ́rẹ̀ẹ́. Òun ló dúró yìí. Àtijọ́ ẹ̀ mi ò gbé pè lẹ́nu, mi ò gbé pè mọ́ lẹ́nu ẹ̀. Báyìí wọ́n máa gbọ́ ọmọ ṣépè, gbẹ́bí ṣépè, gbára ṣépè, wọ́n lè pè díẹ̀díẹ̀ ló ń jòkú gbẹ. Tí ò bá ṣe lórí ọmọ, á ṣe lórí aya, á ṣe lórí ọkọ, á ṣe lórí anybody. Ẹ wo, ẹ mo fẹ́ dúró báyìí náà o. Mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ fún mi ní opportunity láti view tèmi o. Ibi tí mo bá ti ṣẹ̀, ẹ fi yá Ọlọ́run, ẹ dẹ̀ fi yá àwọn èèyàn mi náà.
Aṣíwájú, ẹ wò, sorry to say, Ẹ sá fún Aries, ẹ má kókó dọ̀tí báyìí. Ẹni tí ẹ ń bá sọ̀rọ̀ tí ó gbọ́, ẹ sá fún ẹ kókó dọ̀tí báyìí.
Èèyàn máa ń gbọ́n sí lójoojúmọ́ náà ni, so mo ti kẹ́kọ̀ọ́ yẹn náà.
Ẹ jọ̀ọ́, èmi lọ́rọ̀ tí mo fẹ́ bá aṣíwájú sọ.
Mummy God's Love lọ́kọ́ fẹ́ sọ̀rọ̀, ẹ ní sùúrù yọ lọ.
Ẹ ṣe.
Ó yá, God's Love.
Ok, ẹ ṣé o. Ẹ má bínú kan tẹ́mi fẹ́ sọ yìí o. Wẹ́ ẹ kúkú ti tọrọ àforíjì, ṣùgbọ́n mo ti fẹ́ sọ kẹ́ tó tọrọ àforíjì.
Kí bá dẹ̀ ti tọrọ ẹ̀ má tún jẹ́ ká padà sídìí yẹn mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Nǹkan tẹ́mi ṣàfẹ́ sọ yìí, tẹ́ bá wo ẹni tí obìnrin tẹ̀ ń dárúkọ yìí jẹ́, kò ṣe é kú, kò ṣẹyẹ ni. Láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ justice yìí, nǹkan tẹ́mi tí mi ò kí fi ń tẹ tó bá ti bá rí lórí platform kan ọ́, mo máa ń kúrò ń bẹ̀ ni. Ọjọ́ tó ti lọ sí fídíò ẹ̀ tó ti lọ kúnlẹ̀ fún lórí production, ọ̀rọ̀ tí mo sọ á ti fẹ́ tó 5 months. Àtọ́jọ́ yẹn, kò síbi tó bá ti ń sọ̀rọ̀ tèmi fẹ́ dá sí, because wọ́n ní ẹni tó bá ti ń ṣe ṣòkèṣodò, kò sí bó ṣe rí láyé, kò lè padà. Ó dẹ̀ ní nǹkan tó ń wá, ó fẹ́ máa control Team Justice kó lè máa ṣe àgàbàgebè pẹ̀lú Team Wùmí. Èmi ò dẹ̀ lè, mi lè sí lábẹ́ irú ẹni yẹn láéláé. So èmi dẹ̀ mọ̀ pé ẹ mọ irú èèyàn tí lady yẹn jẹ́ kẹ́ tó put àmì call through sí, because nǹkan tẹ́mi ṣe sọ nǹkan tí mo sọ yìí ni pé ìgbà tí wọ́n ti da kí náà pé inner circle kan rú ní ọjọ́ yẹn, àtìgbà yẹn lẹ́yìn àtọ́ wọn tó jọ kúrò ní inner circle, tẹ́ ẹ̀ bá máa tẹ̀lé Papariano, ẹ máa wà lérí ìṣẹ́ máa ṣe. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn people yìí, àdán ni wọ́n, wọ́n sí lójú kan. Àárọ̀ báyìí, Papariano ó lè máa ṣépè fáwọn tó bú bàbá Mohbad. Ọ̀sán á bọ́ sórí bàbá Mohbad, alẹ́ á tún bọ́ sórí bàbá Mohbad. Ẹni tó bá ti ń ṣe bẹ́ẹ̀, èèyàn kì í sọ pé òun advice ẹ̀ torí kò ní gbọ́. So nǹkan tẹ́mi sọ ni pé gbogbo kọ́ọ̀tẹ̀ put sí Aries yẹn o, lójú tèmi o, àbòsí ni. Kò sí nǹkan kan tó ń pè ju àbòsí lọ́dọ̀ tèmi. Èmi dẹ̀ ti mọ̀ nínú ọkàn mi pé Ọlọ́run Elédùmarè, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe mọ ẹ̀bí yìí, kọ́lọ́run jẹ́ kémi tiẹ̀ wá tiẹ̀.
Prince Ọládìméjì, ẹ mute mic yín, ẹ jọ̀ọ́.
Kọ́lọ́run jẹ́ kí n tiẹ̀ lè trust ẹ̀yin mọ́. Ẹ sọ̀rọ̀ kan sí ẹni gbogbo owó tó àwọn tó bá fẹ́ gbowó wọn nínú kinní pé kán lọ máa request kan gbà. Mo ti sọ láàárọ̀, ṣùgbọ́n ẹ fọwọ́ gbáyà pé gbogbo owó tí bàbá Mohbad fẹ́ ná wípé ẹ lè gbé ẹ̀kọ́ a lè fi gbogbo ẹ̀dá yín náà bọ̀, ẹ lè ṣe lára ẹ̀. Irú èmi yìí, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo gbọ́ o, bọ̀ ṣé mo lè believe yín ṣá? Because ẹni tó ń bú ẹni tẹ́ fẹ́ support ní gbogbo àwọn tó súnmọ́ yín, gbogbo àwọn tó súnmọ́ yín nínú justice yìí, ẹni yẹn nìkan lẹ ní phone number ẹ̀ lọ́wọ́ tẹ́ wá pè ní crucial moment tẹ́ lọ bá bàbá Mohbad l'Àbújá.
Madam, madam, Ẹ dúró, no, let me, no ma, ẹ jẹ́ kí n correct yẹn.
Mi ò bá yẹn gbọ́ o.
Àwa mẹ́ta péré la jọ ń ṣe, àwa mẹ́ta, no other person. Èmi, Crunchy Queen àti Andy.
Then kọ́ gbogbo ọkọ ẹ pé Aries, tẹ́ ẹ bá ti ní nọ́mbà àwọn tẹ́jọ́ ń ṣe lọ́wọ́, Aries should be the list of anybody tẹ́ fẹ́ pè.
Exactly, chairman, ẹ gbà bẹ yẹn gbọ́, ẹ kọ́ dì yẹn mú.
It's okay.
Ẹ take blame yẹn náà.
I'm even deleting her number from my phone now.
Ẹ take blame yẹn, ẹ má kó fi dọ̀tí yí yín.
Ọlọ́run ṣọ́ wa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, ó dàárọ̀, everybody.
Ó yọ lọ́hùn.
Ẹ ṣé o, mo kí gbogbo ilé o. Ah, ah. Aṣíwájú, ẹ̀yin ni mo torí ẹ̀gùn kè wá.
Bàbá yẹn ti lọ. Bàbá yẹn ó ṣe mistake ni. Mi ò
Ṣé mo wí pé no, ẹ dúró, ìyá mi, bàbá mi, ẹ dúró. Ṣe rí, èmi ò mọ̀ pé ọ̀nà padà tí wàá jẹ́ aṣíwájú. Bàbá mi, ẹ dúró. Torí pé kí ni ṣe rí ọ̀gbẹ́ni tẹ́ ń sọ yìí, kì í ṣe kínní, kì í ṣe kejì o, tó ń ṣe nǹkan tó ń apologize. Ìjọ kan mo ti fẹ́ dá sí ọ̀rọ̀ torí pé wọ́n apologize, mo ní kó jẹ́ àfòdá. Wọ́n tún wá ṣe léyìí sìn, wọ́n tún ní apologize, wọ́n bẹ́ dànù. A ò lè bá pọ̀ nínú ẹ̀ṣẹ̀ ká ní kórè ọ̀fẹ́ pọ̀ sí i.
Ẹ alájà, alájà.
Mo ń gbọ́ yín.
Alájà. Ẹ hold on ma, ẹ ṣe mà, ọlọ́àpọ̀ yín lé. Ṣe rí, mo ní habit kan. Habit yẹn ni wípé tí n bá ti fi ọ̀rọ̀ kú ọlọ́rọ̀ lójú, tí ọlọ́rọ̀ yẹn bá wá ká níṣe ló sẹ́, ó bẹ̀rù mi nìyẹn. Ṣùgbọ́n tẹ́ni yẹn bá wá gba ẹ̀bi ẹlẹ́bi, máa let it go. Ẹ náà ti ṣèkan rí. Ṣé ẹ mọ̀ pé wọ́n a ti jẹ́ kó understand pé a mọ̀ wípé wọ́n ń wo Aries, wọ́n dẹ̀ mọ̀ pé Aries ń drag bàbá Mohbad. A ti jẹ́ kó understand pé àbòsí ló ṣe tó fi place call yẹn sí Aries. So now tó bá wá sọ wípé àwọn sorry fún nǹkan yẹn, ẹ má jẹ́ ká tún wò pé bóyá wọ́n ṣẹ̀ wá mọ́. Ẹ
Ṣe ìyá mi.
Ṣe ókè sí ìgbà tó lọ́dọ̀ bàbá Mohbad sí àwọn ọlọ́mọ ń tọ́jọ́ sọ, wọ́n máa ti jọ ní direct contact tó deep nsìn. Wọ́n máa ti lè pe bàbá Mohbad lẹ́ni time nísìn, wọ́n máa ti lè jọ sọ nǹkan tó máa ṣe. Ṣùgbọ́n oore ẹni tó máa ṣoore fún ni tó máa sèrègùn lọ́la, Ọlọ́run ò ní jẹ́ àpàdé ẹ̀. Ṣé mọ̀ pé báwọn ṣe fọwọ́ sọ̀yà ń sì pé owó tí bàbá Mohbad bá ná, agbára Ọlọ́run máa gbé, agbára Ọlọ́run máa gbé lóòótọ́, ṣùgbọ́n àwa ò ní gbà kéèyàn kan fọwọ́ sọ̀yà pé òun lòún fẹ́ ná. So ẹ má jẹ́ ká padà sí ikọ̀ tí chairman ti ṣe. Ṣe ti ṣó ti yé yín? Ẹ jẹ́ ká Aries la bá ní business.
Ẹ ṣe.
Aries, Aries la bá ní business.
Ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura. Ìjọ àkọ́kọ́ tí ọ̀gbẹ́ni yìí ti wá tán ti lọ sórí platform Latisne, tọkàn déédéé bọ́ síbẹ̀ tán náà wọ́n appoint láì pé àwọn èèyàn tán bá níbẹ̀ pé ṣé ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí. Táwa tún wá rí àwọn tí wọ́n ń so mọ́, tí wọ́n ń ṣe pọ̀ pẹ̀lú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí a sùn àsùnpara. A ò lè finá sí orí òrùlé sùn. Tó bá jẹ́ torí bàbá Mohbad náà máa fi owó kan tàn wọ́n, ẹ jọ̀ọ́, Olúwa ló máa gba gbogbo ògo yẹn. Ọlọ́run máa ṣe ìyanu. Kí ni ìdí tí wọ́n fi ń lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́yìn àwọn tí wọ́n kọ́kọ́ ní wọ́n ń lọ? Kí ló ń bá lọ lẹ́yìn olórí? Kí náà lọ gbé bàbá Mohbad fún tí wọn ò lè sọ lórí kinní? Imagine. Ẹ má jẹ́ ká wo kinní yìí bẹ́ẹ̀. Bàbá Mohbad, wọ́n need the protection and we've told them to change his number. Àwọn people ìwọ̀nyí, wọ́n ti rí ní oró nínú. Wọ́n ti ní kí wọ́n yọ Mr. Muiwa tó jẹ́ bíi bàbá kúrò lẹ́yìn bàbá yìí. Àṣírí gbogbo ẹ̀ wá ń tú nísìn ọ̀nà tó fẹ́ gbà. Kí lèèyàn kan ṣe máa lọ lóhùn rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́yìn láì jẹ́ kí bàbá mọ̀? Kí lẹ̀ ń bá lọ yìí? Lọ́mọ yín kú ni. Àbọ̀dún wo la fẹ́ ṣe gbogbo eléyìí gbà nítorí tí Ọlọ́run?
Àwọn Ẹ̀kọ́ náà kọ́kọ́ mọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Àwọn kọ́nà kọ́kọ́ méjì sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣe rí, ẹ má jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ máa tún fi ẹ̀sìn kó wa lọ́bẹ̀ jẹ torí àní fọ́ fún un.
Oh Jesus.
Ẹ jẹ́ kí alájú wa ká gbọ́n. Àwọn tó kó ẹ̀sìn wa bá wa gan pàápàá, wọn ò gbà tó bá ṣe kàn mọ́ rí. Position wo la mú nínú ọ̀rọ̀ ẹlẹ́sìn dé nílùú wa ta fi ń tọra wa jẹ tí ìlú dẹ̀ rí ṣèkàṣèkà bó ṣe rí yẹn? Jésù kan yọ ẹgbà tí àwọn oníke oníkebèkebè òṣì nínú ilé bàbá ẹ̀. Ó gégùn fún igi ọ̀pọ̀tọ́.
Alágàbàǹgebè, ọ̀wọ́n alábòsí, ó ní wọn ò ní gbérí mọ́, bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí. Ẹ fi bàbá Mohbad lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ kó fèsì ẹ̀bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ṣó ti yé? Ẹni tó wù ẹ bá wà bẹ́ẹ̀ àgbà náà nìyẹn. Láti ìgbà kan ti yọ yín kúrò ní group GoFundMe, kó lè dàrú kọ́ lọ gbowó wọn. Ẹ fi wọ́n sílẹ̀. Ó nígbà tó ń sọ̀rọ̀ arífá, ó ní tẹ bọ́ sókè tẹ wá sọ nàá tẹ fi jẹ́ kọ́ àwọn èèyàn kí gbogbo ẹ̀rí bà kan. Ta ló mẹ́ni tó lọ sẹ́yìn tí yóò jẹ́ kó release arífá? Ẹ jẹ́ ká lajú wa. Èèyàn máa mọ̀ọ́mọ́ àní tóun bá ti bẹ̀bẹ̀, ó ti tán nìyẹn. Kí ló dé? Ọlọ́run máa mú yín. Gbogbo alábòsí, gbogbo alábàgàgebè, àdàbí àdàbí tí ò bá jẹ́ wípé bàbá Mohbad ń wá ẹ̀tọ́ fún ọmọ ẹ̀. Kí ló ṣe yín? Ẹ tún wá débí, ẹ tún wá lọ sọ́hùn-ún, ẹ tún wá lọ sọ́hùn-ún. Èmi mo lọ fún mi tí mo fẹ́. Kí ló ṣe ẹ? Lọ sọ fún ìyá ẹ. Èmi mo lọ fún mi. Wọ́n ṣépè fún ẹni. Ẹ lajú yín sílẹ̀, ẹ yé lọ máa gbé bàbá Mohbad mọ́. Ẹ fi bàbá Mohbad sílẹ̀.
Mummy, ẹ ṣé mà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Mummy, ẹ má bínú, ẹ ṣé mà, ẹ ṣé mà. Ẹ kí Mr. Andy sọ̀rọ̀. Ẹ má
Mr. Andy, ó yá, over to you.
Ẹ jọ̀ọ́ mà.
Mr. Andy. Mr. Andy.
Pé Mr. Andy ti sùn.
Bí wọ́n ti sùn. Mr. Andy.
Ok, mummy, ẹ yẹ kí èmi sọ̀rọ̀. Good evening, everybody.
Then after you.
To me.
No, dúró dẹ̀ pé Big Gold ṣáájú.
No, okay.
Big Gold, ó yá. Big Gold, ó yá, àwọn èèyàn wà ní request tí mo fẹ́ gbọ́.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán. Well, to me o, ṣe rí gbogbo nǹkan tá à ń gbà yìí. One thing I just know is that tí nǹkan bá ti ṣẹlẹ̀ in this life, ẹni tó ṣẹlẹ̀ sí ló mọ nǹkan tó ń ṣe òun, right? Lágbájá sọ báyìí, lágbájá sọ báyìí, lágbájá sọ báyìí. Tá a bá ń sọ, it's like we are making those people relevant. In this life, there are so many things tó máa ṣẹlẹ̀ sí ọ̀tẹ́ pé àwọn èèyàn máa sọ oríṣiríṣi. You just have to overlook it because I've been in it, I've experienced it, and I know how it is. Even people you think they loved you, ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ ló bá wọn pé, ah, nǹkan báyìí, àwọn ẹni tí mo ti rò pé ti tèmi ni wọ́n, wọn kì í ṣe tèmi. But you just have to let it go. Èyí gbọ́dọ̀ rò ó, because by the time téèyàn bá ń rò, èèyàn ń para èèyàn sínú ni. That is why I would tell Baba Mohbad, lágbájá sọ báyìí, lágbájá sọ báyìí, lágbájá sọ báyìí, kọ́ máa rò rárá, kọ́ máa tiẹ̀ rí rò rárá. And àwọn tá à ń support Baba Mohbad lọ, we shouldn't think about it or discuss about it, because à ń mú wa relevant ní tá a bá ń sọ̀rọ̀ pa ẹ̀. Then when we don't talk about it at all.
Ọwọ́ ta ni?
Bí àwọn tó sọ̀rọ̀ pé bàbá Mohbad, bí á pé bàbá Mohbad ṣe báyìí, àbí like all these Aries people.
No, o lè drag bàbá Mohbad kó lọ scot free lọ́rọ̀.
A máa yọ òkú lójú, a máa fi wọ́n ojú.
Mummy, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣé mo pé what I'm telling you now is what has happened to me, and I know what I'm saying.
Ẹ bá ní Mr. Adi ti sùn, ẹ já wọn kúrò kẹgbẹ́ lòmí wọlé náà.
Ṣẹ́rí situation máa wà bẹ́ẹ̀ pé, like when I lost my husband, he's getting to 2 years and he's going to be 2 years now. Those people I called my own, ṣé pé mo pé, ah, àbúrò ọkọ mi, ẹnì kan ọkọ mi, ṣé pé I knew them to be my own. After that, mo mọ̀ pé when it happens, things happen and I see things myself pé, ah, no, these people I believed in, they are nothing to be talked about. Ṣé pé mo rí pé mo rí changes. And to me, when it happens, mo rí pé wọ́n ti rí bẹ́ẹ̀, I just leave them. I don't even do as if I see them or know them. So, and irú kan yẹn, ẹ jẹ́ let's not leave them, let's not even do. When you do as if we don't see them, then they will know pé, ah, kí ló ń ṣe àwọn people yìí? Mo tiẹ̀ sọ báyìí, mo castigate ẹni báyìí, mo sọ kíní báyìí báyìí, mo sọ kíní kan báyìí, they wọ́n tiẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀. Let's just make them irrelevant. Bàbá ṣe ìròjọ́ nípa wọn, I make wọn relevant. Is what I'm going through and I know it and I'm saying it. When we are talking about them, we are making them relevant. But when we don't talk about them, tí nǹkan ṣẹlẹ̀ lẹ́nu, tí nǹkan ṣẹlẹ̀ lọ́la, I can go on and go on. We are even doing as that nothing is happening. We are progressing, we are moving forward. Bàbá Mohbad gan ò ṣe bí ẹni pé wọ́n ti ẹ̀gbọ́n kankan.
Inú wọn dùn because in this thing, when he's feeling it, if he's showing it outside pé, "Ah, I'm feeling bad," àbí kọ̀ọ̀kan ṣe mí, ẹ̀ tún dùn wọ́n nínú ni. Then when you make them see it as if nothing is happening to me, ìbànújẹ́ ni fún wọn. Let's just keep them to be themselves. Tó bá fẹ́ bara wọn nínú jẹ́, kọ́ continue. Ọ̀ bá sọ̀rọ̀ bàbá Mohbad láì dá, tí bàbá Mohbad gan bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbọ́. Àwọn ọkùnrin tó ń tẹ̀lé bàbá Mohbad àti bẹ́ẹ̀ tá a
Bàbá Mohbad kọ́ ló máa wá drag wọn bí gold. Àwa la máa bá bàbá Mohbad drag wọn.
Ẹ mummy, nǹkan tí mo sọ ni pé tí nǹkan táwọn gan bá tẹ̀ wá sílẹ̀ pàgbọ́, ìbànújẹ́ ni fún wọn. Ìyẹn gan náà máa dùn wọ́n jù.
Àwọn jẹ lọ ni. Wọ́n
Ó máa dùn wọ́n jù gan
Kí ni Big Gold sọ yìí?
Àwọn jẹ lọ ní bí gold. A máa drag wọn. Ọjọ́ tá máa ṣe sọmọ lórúkọ fún lórí burúkú eré ó dín kan lé ní.
Ok ma. So nǹkan tí mo fẹ́ sọ ni pé a kọ̀ fún bàbá Mohbad ní ìfọ̀kànbalẹ̀ so that bàbá yìí ò ní máa ro anything. I know what I'm saying, mummy. Mo ẹ̀yin náà dẹ̀ understand. I understand because èmi tí mo wà yìí, mi tí mo wà, mo mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, mo mọ̀ nǹkan tó ń go on.
Thank you so much.
I know what I'm going through and I know how I'm coming out of it. Àwọn tí mo mọ̀ pé tí mo fi pé, ah, àwọn tèmi lélẹ̀. When it happens, I know how it go. Even yesterday, ẹnìkan fún mi ní news kan máa. Mo kàn fẹ́ nìyẹn ni pé, ah, èmi ò gbọ́ o, mi ò tiẹ̀ mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀. And ìgbà tí nǹkan tí mi tiẹ̀ ṣe bẹ́ẹ̀ pé mo mọ̀ gan, so it doesn't bother me. But they themselves, ọmọ ìbílẹ̀ pé àbúyá mo mọ̀. Even ilé yá gan, ní this ilé yá that pass.
Oh, Big Gold, àwọn èèyàn pọ̀ gan. Tó bá ti ku àwa ara wa, a máa máa gist.
Ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀.
Ẹ má sọ yẹn, má sọ yẹn. Thank you so much for your submission. Thank you, thank you, thank you. Mo fẹ́ lo space yẹn. Ẹ Prince Ọládìméjì, over to you. Ẹ no, ẹ hold on, ẹ hold on. God first, God first.
Okay, ma. Good evening, everyone. To me, Sister Comfy, nǹkan tó sọ yẹn, I have the record. Kò ń ṣe chairman nìkan ló pe Mama Mohbad. Gurexi is aware and Baba is aware. Bóyá ká fi ìbẹ̀rẹ̀ sílẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn? Ṣẹ́rí kò ń ṣe chairman nìkan.
God first, God first, God first.
Ma,
Ẹni Guresi is aware that they call Mama Mohbad or Call Mama Mohbad.
Mama Mohbad. Torí wọ́n fẹ́ kọ́ wá sàbújá kó lè wá sọ part títí wọn ni.
Oh, okay.
I have the record. So nǹkan tó ṣẹlẹ̀
It's a good call. That one is a good call. It's a good call.
Ṣẹ̀rí kan ni mo ṣe sọ pé ẹ má yẹ ká lọ síbẹ̀ because I have the record. Kò ń ṣe pé bóyá wọ́n pe bàbá Mohbad lẹ́yìn, ẹ màmá Mohbad lẹ́yìn or for anything. Three of them know about it.
Bẹ́ẹ̀ tí ẹ ṣe sọ síta yín sí Wùnmí á ti gbọ́. Nígbà tí Wùnmí bá dẹ̀ ti gbọ́ ń sìn, ó parí ẹ̀ ní
No, orí kíní àwọn Wùmí náà ló ti sọ.
Ó ti sọ ọ́.
MFM náà ló sọ. Màmá Mohbad náà ní record tó ṣe pé òun sọ fún wọn kó fẹ́ máa bribe òun lẹ́yìn ni. Wọ́n fẹ́ kó òun sọ báwọn ṣe gbé nìyẹn.
Ok, wọ́n rí wọ́n twist ẹ̀.
Wọ́n ti twist ẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ is not that pé bóyá I don't know chairman, orí app ni mo ti mọ̀ wọ́n. It's not that I want to cover him up.
Okay, ó ti yé mi.
But ìyẹn ni nǹkan ni mo kàn sọ. So nǹkan tó ṣẹlẹ̀, kò ń ṣe Aries nìkan ló wà ló jẹ́ anti-justice. Ṣé mo pé Gúnfẹ́ sọ, ó ní àwọn mẹ́rin làwọn place sínú anti-justice, àṣírí gbogbo àwọn tó kù máa tú. But ní kọ́kọ́ ni mo kàn fẹ́ bẹ̀ everybody, ẹ má bínú. I don't know chairman o. I'm just because the way we are talking is like pé a fẹ́ dá lẹ́bi. Tó bá mọ̀, tí màá yẹn bá mọ̀ tóòtọ́ wípé Aries ó wà live, bí ọjọ́ plan ẹ̀ ní ó kú àwọn ọlọ́run.
Ẹ kì í ṣe live. God first, God first. Ó ṣe pé Aries wà live stream nítorí pé chairman mọ̀ pé Aries ń drag bàbá Mohbad every day láti bá chairman jà wọ́n.
Nǹkan tí mo fẹ́ sọ wípé so tó máa dé bí sì tó sọ pé àwọn ò mọ̀ kankan, ó kún àwọn ọkọ̀ lọ́hùn.
Ló wà live stream.
Ṣe mọ̀ pé Mohbad ò sùn?
Alájẹkù kan ni ẹ́.
Kò sùn náà. Gbogbo ẹni tó bá ti ṣàbòsí lórí ọ̀rọ̀ Mohbad, Ọlọ́run máa fẹ́ ni, Ọlọ́run máa ṣe ni ẹ báṣubàṣu, Ọlọ́run dẹ̀ máa jẹ níyà. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ bàbá mi fún kòrò ẹni bẹ́ẹ̀, ẹ má ẹ̀kọ́ distract wa. Ṣùgbọ́n Aries ó máa collect, she go collect and she must collect, because tí ọba sórí live, it's not that pé ò lè sọ̀rọ̀. We are just keeping quiet because of what nǹkan tá a gbé dání ni. Bó tó bá lòun sì máa continue láti máa nǹkan tí mo sọ fún Adéníkẹ́ ní ẹ tó block mi, Aries, you go collect wọ̀tọ̀wọ̀tọ̀. Tó bá òkú lè mọ̀ ọ̀rọ̀ sọ. Is either for you to face your life if you know you are not interested in this justice for Mohbad. Imagine òun drag ẹ̀ ń tọ́ ọmọ ẹ̀ kú. Kí lẹ fẹ́ kí màá yín ṣe gangan? Ṣó ti ṣe yín rí ni? Ṣó lórí burúkú ni yín ni? Ṣó ti ṣe yín rí ni? Ṣé bẹ́ẹ̀ tí nǹkan bá sọnù lọ́wọ́ ẹ̀, ṣé bẹ́ẹ̀ ni bàbá yẹn ò wá gbọ́n ni? Because I don't get it. Ah, eléyà sọ títí eléyà, kí lẹ fẹ́ kí bàbá yẹn gan ṣe? Èèyàn mélòó lẹ fẹ́ kó máa control ẹ̀? Ẹ ṣe fọ́mọ títí títí títí, bully bully, kí ló ń try láti ṣe ń sìn? Must bàbá Mohbad ṣó gbọ́dọ̀ gbọ́ nǹkan tó ń sọ ní? Ṣé wọ́n nìkan ló wà ní justice of Mohbad? Tó bá sọ tí bàbá yẹn ò bá gbọ́, then you lock up, because I don't get it. Why every day, every day, every day? You came to Sister Comfy platform today, òun ṣe ẹlẹ́yà olóòun olóòun ṣe kíní ẹ ọmọ 26 years for that matter. Ah, no, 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 you have to go and sleep, kó o wo oorun tẹ́gbẹ̀ẹ́ sùn, because it's not funny. If you think it's funny, it's not funny. Ṣé ẹ̀ ń yọ bàbá yẹn ni àbí? Because I don't get it. If you are anti-justice, go there, go there. Nobody call anybody. Bàbá yìí ò pẹ́ nìkan kan, ó ti lọ sin ọmọ ẹ̀ jẹ́jẹ́ ní public. Á pariwo bàbá yẹn náà dẹ̀ tún ó tún rí gbogbo alẹ́ yìí. Kí lẹ fẹ́ kó ṣe? Tó bá lóun ò fẹ́ yín, kò trust ẹ nìyẹn. Jẹ́ kó go for ẹ tí kí bàbá yẹn go for ẹ tó trust, because mi ò mọ wàhálà àwọn èèyàn báyìí. Ẹ dẹ̀ máa wá sí online, ẹ ti jẹ́ kí black app ti tó everybody di ẹ kàn máa sọ̀rọ̀ sí everybody lógo. You pay ₦3 million. Àgbà tó lómi nínú òkè pariwo.
Ẹ kò sanwó lọ́ọ̀yà o.
Fún lọ́ọ̀yà ló ń sọ Because I know that is Ada that paid, because I don't know her problem.
Ada Universe ló ní lọ́ọ̀yà o. Ada Universe ló sanwó lọ́ọ̀yà ẹ o.
Ẹ ń pa ẹ ń sunkún kiri ń sìn pé Mr. Muyiwa sọ pé you can't grieve more than the bereaved. Is it not true? Because àwọn náà mọ ibi tí iná ti jó àwọn. Kò sẹ́ni tó gbàdúrà nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yẹn kó ṣẹlẹ̀ sí everybody.
One more minute, mo fẹ́ ṣókí ṣókí, n fẹ́ kọ́ gbogbo àwọn èèyàn wà ní request.
Anybody All right.
Thank you for that.
Let me
Prince Ọládìméjì, 3 minutes, 3 minutes.
Ah, my aunt, you are giving me minutes. Okay. Oh.
Ah, I know you now.
No problem.
Prince Ọládìméjì.
No problem.
This is not the time, because I know if you go deep now, ilẹ̀ akún, ilẹ̀ arọ̀.
Yeah, it's okay. I will try as much as possible to go. Okay. Yeah. Greetings to everyone. Comment the panelists, everyone. Greetings to you.
God first, block any comment section. Anybody tó bá type nonsense.
The shocking part of it, of all this saga thing to me is I don't know the reason why people were after the trophy for justice for Mohbad. I don't know the reason why people want to be the leader. I don't know the reason why people want to say that they are giving their opinion and their opinion is like an advice when they are nobody. I don't know the reason why people believe that their money is a control tools on justice for Mohbad. I don't know the reason why people feel like they are the champion on justice for Mohbad. All these things that they are feeling like, because it's just feeling like, that's what I keep saying it. I keep saying it is as no point at any point. Like, it is not there. They don't use your lawyer. You instigate on breaking down justice for Mohbad. They don't take your opinion. You instigate of bringing down justice for Mohbad. They didn't take your ways, and you think that you have to bring justice down. Because of what? They break you down from a group and you feel like they must bring down justice for Mohbad. For what reason? What do you have to gain? Are they paying you for this? For what? You said Baba is not going for Berekete. You drag him. Baba went for Berekete. You drag him. For what? You don't know what this man is The name of you dragging him, the type of mental health that he undergoes anytime he hears himself being called out, you don't even have any idea. No, for real, for real. I have said it at like at that time this evening. I said, see, it's now that I begin to understand the real Nigerians. Our behavior is totally abnormal, totally out of this world. We want to be in the forefront of everything when we are like not even giving that thing that it even deserved. Is it not way that we are like we want to be leaders of the world? No place, no point of strategy whereby there is no confidence, no trust, and we feel like we can get justice like this, we can change the system like this. We go nowhere. It is a fact. Why do we have a church? What is even a church? You think pastor is a church? No. Everybody cannot be at the forefront at the same time. We just have to understand, reason along with ourselves. We don't even understand when we come to, oh, we are fighting for a justice, a solidarity for something. We do things like nothing.
Mummy Ọlá, ẹ wà ẹ jọ Prince, ẹ má bínú. Mummy Ọlá.
Lágbára Ọlọ́run.
Okay, after Prince, Dr. Esther. So ẹ fún mi ní 5 minutes. After Prince, Dr. Esther.
Mo ti wà ń bíbá igi tó jábọ̀ náà, ẹjọ́ náà.
Okay.
No.
Mummy Ọlá, after Prince, your daddy. Àti lẹ́yìn ẹ̀ Dr. Esther. Ìyàbọ̀ Alfred ti bọ́lẹ̀. Ẹ̀yin sì ń padà bọ̀ torí bẹ́ẹ̀ ṣe wà ìta láwa láwa.
Mummy Ìmọ́lẹ̀ ńkọ́?
So we have to understand a lot of things. We are not 16 years old before we come to any platform. At least I've been to different platforms. I see the way people give analysis. It doesn't mean that you are the best. It doesn't mean that, oh, what you said must come to pass and everybody must take your opinion, except, oh, Baba Mohbad must take your opinion. Who are you? Like, are you even certified on anything that you're talking about? No, not at all. This is a place whereby we come to analyze, reason along ourselves, what is achievable, what is even possible. Like the legal team that we are even saying, oh, this is our opinion, this is what we think that you should do. Do you know if the reason along that side and they think that that opinion is not something that is even reasonable? We should understand all these things. If somebody so I don't want to call names, like so daft to that level in calling Baba Mohbad out by now, I think that person is having mental health issue, is having a mental issue. He have to go and check himself. For on which reason? Because they didn't use your lawyer, they didn't use your legal team, or because you have given him money. So assuming Mohbad did not die, will you have that audacity of talking to that man anyhow? It's your reason. You should tell ourselves the truth. Because you want to molest this man, you are calling him out. Tí kinní kan máa jẹ lọ, kinní kan máa jẹ padà o. Don't forget the law of karma. People should understand all this. They should understand this. What did you have to gain? What exactly? We say we want to fight the system, but the system that we want to fight for, we ourselves, we are even fighting within ourselves. Because your opinion is not being used, because you not being listened to. I think it's high time for us to have A direction, a redirection. If people are tired of justice for Mohbad, please, they should go and rest. They should go and rest. It's not must. Mm-mm. It's not must to do. It's not you must be there. Nothing. You are not winning any trophy at all for anything. Not at all. At all, for no reason. And I'll keep saying this, please, please, and please, for the last time, for the last time, for the last time, for anybody, for anybody. Don't say, a ti sọ fáwọn legal team, nǹkan tó yẹ kán ṣe rèé, wọn ò ṣiṣẹ́, wọn ò ṣe gbá, wọn ò ṣàwo. Are you there? Do you know the difficulties that they are facing? By now, we're supposed to know. Yes, ma'am.
Prince, please round up your submission.
Yes, ma'am. Yes, ma'am.
Your daddy battery is going down, please. And I
By now, we're supposed to know that justice for Mohbad is just an ordinary fight. We should know that. So saying, "Oh, these people are not doing this, these people are not doing," no, come on, come on. Let's change it. Let us understand that. So let me leave it. Your daddy, if your battery die, you have to plug your hand with the socket too. Or you,
No vex, no vex.
All right. Yeah.
Thank you very much. Once again, my name is Honorable Young Daddy. This is my other account. Please kindly follow me if you like my voice. And God bless you. Real quick one. A whole lot of drama happened in the last 24 hours. And I keep asking myself some questions that it's not been answered. And the first question I asked myself was that when I heard the conversation, I was on that live show yesterday when the phone drama happened. And Aries was like, "Oh, Baba Mohbad bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ wà ní live show báyìí." She said it. So somebody came coming up and telling us that he never knew that Aries was on live show. For me, I was like, "Wait a minute." She said it herself. You understand? And if you're coming on the side that this man, you want to settle issues, you want to settle issues by yourself with yourself on a platform. You said you were done with justice for Mohbad. Now, another brilliant question that we need to be looking at, because different kind of people are on the Black app that their move are questionable. When we see moves that are questionable, we ask. And that's simple. Now you are saying that you never knew that blah, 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 blah. But the question is this. You that you are going to Baba Mohbad, that means you've been talking with Baba Mohbad before that yesterday that you went. You guys have been discussing. And when you were going, the person you that went with you, probably you guys must have had a pre-knowledge of what you're going there to do. And that is simple. The same person that came after a brilliant protest that said, "Guys, if you're doing this, you're on your own. I'm not in for this. And my advice is also person, stay back. We cannot get justice." And the same person you asked to accompany you to meet the person you have had been issue said that you cannot get justice. And you now got there. And the whole messy thing that happened yesterday happened. You're not pretending that you don't know. Not forgetting the fact that you said with your mouth here that you've gone on the low on the Black app. And even then that you've gone on the low on the Black app, you also said you have four people's number. And the funniest thing is that how we, for heaven's sake, look at Aries platform yesterday. It was Team Wumi that were there. And she said, and I quote, "Bàbá, ṣé ẹ fẹ́ kí àwọn tó ń jà fún yín ni?" And I asked myself a question. Is it Abati that is fighting for So had it been Baba said that, okay, jẹ́ kí n kí wọn, Baba will be greeting them Abati. Baba will be greeting them Flora. Baba will be greeting them, what's the guys, likes of Escape that were on that platform yesterday. I think it's high time we need to be sincere with whatever we are doing in life. The moment that call came in yesterday, the call is everywhere. I don't know, maybe the host has it. It's everywhere. It's circulating everywhere. The screen record is everywhere. One of the questions that was asked, when you're talking, you look at the prefix to the suffix. You establish that there is a chain in that communication. Somebody pick up the phone. And one of the questions that was first asked is that, Baba, ṣé ẹ ti wá jẹ iṣẹ́ yín? Baba, ṣé ẹ ti wá jẹ iṣẹ́ yín? Now, how did the person on the other side knew that there was an issue somewhere that the person that was responding said, no, until Monday? All these things here, for me, it is sad. I don't believe we should be on this page right now. If today, if you're saying you want to settle issues, nobody should be fighting. The person that you put a call through, till the time you were calling, she was dragging Baba. She was dragging Baba. Even after that call ended, she continued. In the same name, you're asking Baba, ṣé ti jẹ iṣẹ́ yín, in the same voice, the same conversation, you are saying, Guresi ṣáà náwó justice yìí. If some people sabi talk, some people sabi listening, and some people sabi process the talk. And he said, Eri said, ah, gùrẹ́gùrẹ́, gùrẹ́gùrẹ́, ó fẹ́ bá mi sọ̀rọ̀ ni, ah, gùrẹ́gùrẹ́ ń sùn. Ó wọ́n ní gùrẹ́gùrẹ́ ń sùn, kò fẹ́ bá mi sọ̀rọ̀. If you want to resolve issue between Aries and Baba, I think there's a whole lot of way we can do better. And I think if we were on the track and sincerely that's our purpose, it should have been done in a better way. Not in that manner. For crying out loud. Not in that manner. Yesterday for me, it was I felt so sad, and I asked myself, is it every time that this man we ó ṣáà máa wọlé ṣàṣà ni? Is it every time? And before you know it, will come up and we'll be saying what is not.
But yes, Daddy, I'm sorry to interject you. Sometimes, because I respect Baba Mohbad a lot, and then with what that man that called himself his brother said on was it Yekudi the day he came out, I believe Baba don't just eat anyhow. Because I remember the man was telling us that Baba don't used to eat meat, eat this or that. But what I want to say is that there are times some people will offer you something that even when you are hungry, at the peak of that hunger, you can still say, "Ah, thank you," and let go. Because this type of people, I'm telling you, this type of people.
Now, Now, Mommy Goslov, mo fi wá mọ̀tọ́ ọmọdé mi yìí lẹ́nu. Now, this is it. My name is York Daddy. Some people knows me as York Daddy. Then tomorrow when I pick up my phone and I talk to you as a Papi T, and I call my name as Papi T, you might not be able to connect whatever that York Daddy has said that have an issue. Now, this is where I'm coming from. If Baba Mohbad have ever have any conversation Probably he might just be aware of chairman and not Otumba. But now Otumba is coming into play.
And not Aṣíwájú.
And not, I don't even want to get there. And now Otumba is coming into play. And the question I keep asking is simple. Let's be reasonable. You said you wanted to end fight between Ayaminka and Baba. Did Baba say she was fighting Ayaminka? You wanted to end fight between Aries and Baba. Was Baba fighting Aries? There's some question we need to ask ourselves, for crying out loud. On this justice for Mohbad, I don't think Baba has ever come out that he's fighting anybody. Even when some people are dragging him in the justice, and he knows, he hears them. But he never said that, oh, any Mumbai, any Baija. The last time he came out when he was making this thing, he appreciated everybody, the ones that supported GoFundMe, the one that did not support GoFundMe. So now you are coming out to tell us that you want to mediate, you want to finish fight. You that in the last how many months you said you were off the matter. All of a sudden, all of a sudden, Abuja, here I come, and you are meeting Baba to settle issue. Haba. If some people sabi here, if some people sabi talk, some people the reason to the ask question.
Honorable, the man dey live for Abuja now. Is he a resident of Abuja?
The last time I checked, I don't know. But I know it's Lagos, but I don't know how come Abuja.
So who sent him to Baba in Abuja? And
A whole lot of questions that we can ask. And this is thing, don't let us get it twisted. When we are talking like this, we are not dragging anybody. It's not drag. It's just the same reason we are asking that a DNA should be done. Maybe there could be a motive. The same reason we're asking ourselves.
But the same thing that maybe the man knew maybe the man knew that
Why do you have to go to Hold, hold on, hold on, hold on, hold on, mommy, hold on, mommy. Let me take you back a little bit. A voice note was played earlier today, and I was told that, oh, it was this same person that went to Tolani Oreni's page. And I was listening. And I asked myself a very cogent question. Why would I be explaining what happened in my house to the so-called the people I see that they are anti, they are the opposite, they are operating in another party? Why do you have me? I'm a PDP member. Why do you have to go to explain what happened in my PDP primary election or whatever, to APC? Why will I go and be telling Tolani, explaining how the group came about? Do I even hold them any explanation in the first place?
The man is here. Oh, yeah, answer all these questions. Shebi you sabi waka.
Do I? I don't. But the truth needs to be told. There is no how you move, you do a movement like this. People will sit down and ask why. It's simple. They are not dragging you. It's simple. They will ask you why. Because whether you like it or yes, some people still respect you. And they really want to know, okay, if I'm respecting this person and this person is doing like this, I need to know why. There's no time in point. I don't know, maybe until after today we'll ask that Baba said he's fighting Ayaminka. There's no point in time that Baba has said he's fighting.
Did I mention that Baba is fighting Ayayinka too?
Hold on, hold on, hold on. Hold on.
What is Ayamika? What is Ayamika looking for in Baba's place?
No.
Ayamika already said she's not more in justice for Mohbad. Why did you back Ayamika there?
Mummy God's love, ẹ jẹ́ kí honourable sọ̀rọ̀ tó.
No, gentlemen, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo fẹ́ interject. Eh? Sometimes you want to stomach a lot of things. Sometimes òfa náà ní jẹ́ kó lè stomach ẹ̀. Mi ì dẹ̀ fẹ́ bá anybody jà. Ṣùgbọ́n gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Sọ̀rọ̀ mi yé yín sìn.
I don't want a situation where people now wọ́n ti ń jà ọpẹ́ o, àní wọ́n ti ń dàrú. I don't want that thing to happen. But if you are going to get to that route, let's go through that route.
Mr. Tuaju, you don't need to say that.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ àgbọ̀ nǹkan tó fẹ́ sọ.
Let me explain few things.
Ẹ jẹ́ àgbọ̀ nǹkan tó fẹ́ sọ, ẹ má interject ọjọ́.
I don't want to lose that track. Okay?
Please, I was talking.
Àwọn ló interject wọn náà.
Chairman, let York finish, please. Let York finish, please. Let York finish, Chairman.
Let me carry my biro. I think I will have time
Wọ́n ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ náà.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí York sọ̀rọ̀ tán.
Aṣáájú náà ti sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, máa mute lókè, ẹ jọ̀ọ́.
Kò sẹ́ni máa sọ̀rọ̀ kan nínú alágbára Ọlọ́run.
Let me just wrap up my this thing because I have a low battery and I'm doing some things. Now, the question I keep asking myself is that there has been history. And if you're settling the record, we must set it straight. The last time Otumba was on Tolani's platform, Otumba was explaining to Tolani Oreniyi about a group that he belonged to. Now, the question I asked myself that day that I heard it, why will you go and be explaining yourself to people that one, you are not in the same ideology, you don't believe in the same justice system, you don't believe in the same cause, you are not fighting the same fight, you are not also in the same school of thought? Why? That question wasn't answered. And I stomached it. And I said, let me keep watching. And after that time, you said you were off, that you are now a public. Well, fine and good. Heaven knows that you've tried your best. And like I always say, whatever we do in this justice for Mohbad, at the end of the day, by the special grace of God Almighty, whatever anybody sows, he will reap. Now the question is, the same person that was with you yesterday that we heard also came out. There is also so person, please don't do anything again. If they arrest you, you are on your own. In fact, he even went further and calling Guresi a snitch. He went further and calling Bayo Binyo a snitch. The same Guresi that Berekete said, this is the last man standing with Baba. The same person that proclaimed and pronounced him a snitch, you back that person. And I cannot, I still ask myself, when I heard that again, I still ask myself a question. And the question is this.
A question.
I cannot just pick up my phone. I cannot just pick up my phone and call who is on this platform now? Mommy Goslov. Mommy Goslov. Ẹ jẹ́ ká lọ sílé Mommy Jokem. At least me and Mommy Goslov, we must have, whether we like it or yes, there will be a pre-discussion.
I have warned you enough. Mind yourself.
Who is this one talking to now?
Tó bá fẹ́ kí ikú pa ẹ́, stay off my matter.
See, I am Ayamika is okay.
You didn't bring me here and you cannot.
Don't say anything.
You continue, please. Aṣíwájú, please mute your mic. You continue, please.
Okay. Anybody that can talk or fellow. But like I say, you mind the way you talk. The question I asked, you said with your mouth that you are done with justice for Mohbad. You advised Perkins that Perkins should not put his mouth again, that when they catch him, he's on his own. You went further, you said, and I quote, Bayo is a snitch. You went further again, Guresi is a snitch. And the question I asked yesterday, and you went further to capital, you said this justice, they should forget it. They cannot get justice. Now my question is, you that said all this one, what are you going to do with Baba Mohbad? After all this time you said, what are you going to do with Baba Mohbad?
And this is the question I asked, that when there is a movement, there's been a lot of questions people will ask. And it's simple. Now,
Let him finish, please. Let him finish, please.
I'm going to
Let him round up, please. Let him round up.
I'm rounding up now, Baba. I'm rounding up, Baba. Mayamika, I've never mentioned, I've not had any issue with you, but please mind yourself. Don't do what you cannot finish. I beg you in the name of God. You call me Ole, you say anything. See, I don't want to start matter with you on this black app. I don't want to start matter with you. I don't know where you get your advices from, but I don't want to start matter with you. If you understand my plight when you were involved in this whole issue, if you know what I do, technically I have been avoiding to say anything in regards to your reaction or your behavior. I've stayed out of you. Please let it be like that.
Ta ló drop Ayamika?
Let it be like that. You can't come
Ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kó wà.
What is wrong with you? Ayamika, what is going on with you?
Mummy, ẹ jẹ́
Ayamika, what is
Please, hello, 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 everybody, please mute your mic.
Let me finish.
Everybody, mute your daddy, mute your mic.
I'm rounding up, man.
Let your finish, everybody. Ẹ jẹ́ kí York ṣe tán, kó bá ṣe tán kẹ́ ẹ wá sọ kí chairman sọ̀rọ̀, ẹ jẹ́ àsọ̀rọ̀ lẹ́ẹ̀kan pẹ́ jọ.
I want us to be to have decorum
Please.
Let me just round up now.
and I don't want us to fight.
No, we are not fighting.
A máa sọ̀rọ̀ síra wa tájọ máa yanjú ẹ̀ ní please.
Mommy, let me round up. Mommy, just let me round up. Thank you very much. And the question that keep coming to my mind when I heard that Asiwaju and Ayamika went to Baba, I asked myself these questions. No more questions. Somebody that said he's done with the justice. Somebody that said they cannot get justice. And the best person that have been with Baba Mohbad that we are seeing, you call him a snitch. If you call somebody representing me a snitch,
Dr. Dia, send request now.
You are indirectly calling the person a snitch. If you don't know. And records are there. Then the question is, I'm not saying it is bad.
Kò tí ì sáyè fún Dr.
Anybody can go and see anybody.
Díyà o.
But what is the motive? Now, the most annoying thing for me is that Aries will never stop dragging this. Aries will never stop dragging it.
Aries na bad egg.
And it's that Aries you pull call through.
Aries na bad egg.
And Aries said it live and direct that I'm on a live show. She said it yesterday. I'm on a live show. Mo wà lórí live. Bàbá, ṣé ẹ fẹ́ kí àwọn tó ń fight fún justice fún yín? Who are the people on the platform anti-justice? Anyway, anything anybody is doing, continue doing it.
Your daddy, thank you. Your daddy, thank you. I will not.
Mute your mic.
Your daddy, thank you for your submissions. But gentlemen, everybody tó wà lórí platform yìí lálẹ́, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín sá, gbogbo wa. With all humility and respect,
Aṣáájú, hold on, please. Ẹ jọ̀ọ́, ẹ má interject wọn, ẹ jọ̀ọ́.
Gbogbo nítorí Ọlọ́run. Ṣé rí ọ̀rọ̀ Mohbad àti justice, òun kọ́ ló sú mi. Ọ̀rọ̀ platform ló sú mi. And I know what I'm doing on daily basis underground on the case of Mohbad. I don't need to come to the app and be talking all of that. I want to more more, and I want it to be like that. Ọ̀rọ̀ èpè, ọ̀rọ̀ ká máa castigate ara, ká máa ṣe a lot of things, it gets to my brain. Ìyẹn mo ṣe sọ pé I'm out of it. I cannot be out of it because each time tí bá sùn tí bá jí, I will remember myself. Oyinlola, there is something you have to do that you have not done. If I have capacity of doing anything to save human life and I don't do it, Ọlọ́run á bí mi because Ọlọ́run ló fún mi capacity, kì í ṣe yẹn. Secondly, ẹni tó bá lọ síbi tí Àyàmíyínká lọ tó ń pè ní abattoir ní Àbújá, tó jáde tó wá ń sọ̀rọ̀ sí ọmọ yìí, mo á tẹ̀lé onítọ̀hún fully, mo máa tẹ̀lé fully.
Because mi ò tiẹ̀ síbẹ̀ gbà tí Àyàmíyínká, mi ò mọ̀ rí, mi ò tiẹ̀ bá sọ̀rọ̀ rí. I have never known her in my life. I was on my way out of Abuja to Lagos. Somebody called me pé wọ́n ti arrest Ayaminka. Okay, take me to the police station. One is zone 2. One is no, it can't be zone 2. So 2 is not for such a thing. One is zone 7. I called zone 7. Wọ́n ní kò sí yàn bí. I got to know pé abattoir lọ gbé Yínká lọ. Do you know what abattoir is in Abuja?
Ẹ má gbéyàn síbi tí mo fi lẹ̀ yẹn o, mo fẹ́ fi Dr. Dia síbẹ̀ o.
Do you know what they call abattoir? Tó bá pa ẹ́ síbẹ̀, kò sí ẹ̀dá
Dr. Dia, send request.
Kò sí ẹ̀dá àlàyé tó máa rí ẹ. This is where they get hardened Boko Haram criminal terrorists of the state. Ibẹ̀ lọ́lọ́ gbọ́mọlọ́mọlọ́lọ́. When I heard that, it moved me. It moved me to tears pé abattoir lọ gbé ẹ lọ. I called that day. Ọlọ́pàá ló gbé call mi. Gbé call. Ọlọ́pàá pick my call. Where is that? Abattoir SARS. Okay, no problem. Ọlọ́run á fún wa ṣe. Ìgbà tí mo padà sí Àbújá, ẹ̀tọ́ mi, out of sympathy and compassion for a justice fighter, I have to call her. Let me see you. O ti lọ fojú wọ ẹkùn, o ti jáde. I need to see you. If I come to Abuja without seeing you, then I'm stupid. I don't need anybody authorization to do that. I placed a call to her. Nǹkan, how are you? Kò mọ̀ pé wọ́n gbé call mi, kò mọ̀. She just saw it on my phone. Gbogbo nǹkan tó ń bọ́ lọ́pàá sọ ni mo gbọ́. Where are you? Ó sọ pé tó wà. Okay, I'm in so so place. Can you come? You're a true fighter. Let me hug you. For you to go to Abattoir and come out on hot, and you kept going there every week, every week. Did you see what they wrote about her with handwritten? Her name was not there. They wrote her name handwritten and attached to another original summons of the court.
Adéọlá, thank you, Adéọlá good.
Gbogbo nǹkan tó ń sọ síta, ìtara ibi tó lọ ló fi sọ. I can say it boldly. Ìtara ibi tó lọ òun ló fi sọ̀rọ̀. Let's give her a slack. Let's give her a little accolade. And that's why I called her. Ìgbà tó ń bọ̀, ó gbé bébí dání, onípò àtọmọ lọ́rùn jọ lọ síbẹ̀, ẹlẹ́jọ́ lọ sí abattoir. Ọmọ kékeré yìí, please come. She came. I hugged her. Ilé mi la jókòó sí. Má bínú. Gbàgbé ìjà tó ń jà, ìjà Nàìjíríà ló ń jà. Má bínú, má bínú nǹkan tó ṣẹlẹ̀. Tó bá jẹ́ ordinary police station bí kan fi ẹsẹ̀ yìí cell ní abattoir in this FCT, má bínú. Spend little time with me, and she left. When I text her, gbogbo àti mo pé, "Bàbá, bàbá, ẹ kú iṣẹ́ àná, mo fẹ́ wá rí yín. Ẹ̀tọ́ mi pé mo wà lábújá, ẹ dẹ̀ wà lábújá, tí n bá rí yín, I will be stupid. Àgbàlá mi ò ní wọn ọkọ mi bẹ́ẹ̀ láti lé. Mo fẹ́ rí yín, tẹ́ bá gbà. Tẹ́ bá dẹ̀ fẹ́ rí mi, mi ò ní bínú." He called back. "Ah, bàbá mi, má bínú." Bàbá ní nọ́mbà mi náà, bàbá mi tó ń bá òun sọ̀rọ̀. Ìyá, ṣé mo ṣe bá bàbá sọ̀rọ̀ ni? He knows me, he knows who is talking. Ó dẹ̀ àmì mọ́bi tí mo wà o, but let me give the phone to ẹni tó wà pẹ̀lú mi. Ẹni tó wà pẹ̀lú mi dẹ̀ gbé phone, ó lóun wà níbí báyìí. "Ah, okay, I know the place, no problem. I'll be with you in an hour." Mo dẹ̀ pé Yínká, aya mi Yínká, èmi àti ẹ lábẹ́ lè sọ pé I represent Justice of Mohbad àwà l'Abuja. Bàbá dẹ̀ wà around, let's go and give him a welcome. Ẹ jẹ́ ká lọ kí. Ẹ bàbá mi dé o, ibi tí bá ti ṣẹ̀kẹ́ sọ fún mi o, mi ò sọ pé mo gbọ́ pé o. Ayọ̀míkà á lóun busy, òun wà ní shop. Àmọ́ ní jọ, mo fi owó àtọmọ díẹ̀, mo fi owó àtọmọ bẹ́ẹ̀, nǹkan kí nǹkan tó bá ṣe fílẹ̀. Bàbá tó ń torí ẹ̀ jàre, ó dẹ̀ wà nítòsí, ó yẹ kó yọjú sí kí bàbá tiẹ̀ rí ẹ̀, ó yẹ kó yọjú sí. Wọ́n dẹ̀ ti ní kí n wá, ṣó lè join mi, jẹ́ ká pàdé ní midway. She is like 45 or 55 minutes away from me. 55 minutes away. Mo dẹ̀ dúró dè. She joined me and we drove down. Bá dẹ̀ ṣe ń wọlé, I will keep talking now. Bá ṣe ń wọlé, mo rí màmá àgbàlagbà kan pẹ̀lú ọmọ mẹ́ta. Wọn náà wá kí bàbá. Wọn dárúkọ ìkan náà, Justice for Mohbad, ọmọ ẹ̀, grandma ẹ̀ ní. Tuntun, ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́, ẹ kú solidarity, Ọlọ́run á fún wa ṣe.
Gùrẹ́sì a hug ara wa, bàbá a hug ara wa, àdàwọlé àjókòó, àsọ̀rọ̀ tọmọtìyá. After few minutes, àjáde. Ó kàn ń dùn mí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, bó tiẹ̀ ṣe dé ta, mi tiẹ̀ fẹ́ mi tiẹ̀ mọ̀, and it's giving me headache. Kẹ̀kẹ́ má lè pa ọ̀rọ̀ mọ́ lábẹ́. Everything black up, everything black up. Tí wọ́n ṣe ń ṣe nǹkan lélẹ́yìí ni a dẹ̀ ṣe nǹkan tá ní ṣe tán. Àwọn táwa mọ́tò ṣàfẹ́ gbé mélòó nfa mọ́tò méjìlá gbé kò sí púpọ̀. Okay, ẹ̀yin guys, you can enter this one, you enter the other one, so so so. It's not a problem. That is not a problem. Just daddy, tó bá ní full information, ẹ try kẹjẹ ká máa get kí ló ṣẹlẹ̀ gangan ká tó bẹ̀rẹ̀ sí máa insinuate. Insinuation ló bá wa débi bá délé ní. Ó rí báyìí, kò rí báyìí.
Ọ̀túnba.
Báyìí. Hold on, mi ò interject ẹ o, young daddy.
York, let him finish, please. York, let him finish.
Ẹ calm down now.
Daddy.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí chairman sọ̀rọ̀.
Ẹ ká ṣe báyìí, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
So
Mi chairman, chairman.
I have to go back. I can attend to something.
Nǹkan tí mo fẹ́ ká máa ṣe.
Just hold on ma, hold on ma. Hold on ma.
Jẹ́ni tí nǹkan bá ṣẹlẹ̀,
Let chairman finish.
Tí nǹkan bá kó tó di pé àwọn wá sórí black app, tó bá jẹ́ phone call bẹ́ẹ̀ la lè kọ́kọ́ fi bára wa sọ̀rọ̀ pé, ah, báyìí kàṣà báyìí káwọ́ òdìkẹ́tì kọ́kọ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ká tó mọ nǹkan tá a máa wá sọ síta. You understand? A lot of things tí mo ti gbọ́, mo kàn ń wò pé, how did this thing get out? But ìbá fọ̀rọ̀ síkùn, màá gbìyànjú ti sẹ́gbẹ̀ẹ́ kan, gbogbo ẹ̀ náà kọ́ la máa sọ ń bì, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wádìí ohun gbogbo dájú ká tó sọ̀rọ̀. Ẹ má castigate Ayamínká.
Chairman, mi ẹni sọ̀rọ̀, mi lè jẹ́ kó castigate. Chairman, please hold on, sir. Let me interject you there. Let me interject you, sir. Hold on. Mi lè jẹ́ kó castigate Ayamínká. Never. Lórí platform mi. Ayamínká kò perfect and nobody is perfect. Wùrùwùrù ló fi ṣe gbogbo àwọn nǹkan tó ṣe, and kò dẹ̀ sí anybody tó máa ever sọ wípé protest tí Àyàmíkà ṣe l'Àbújá yẹn kò help wa. Kò sẹ́ni tó máa lanu tó máa sọ̀rọ̀ ẹ̀.
Jókè ṣó mẹ̀sùn tó fi kàn án ni? Terrorism ló fi kàn án. Kò dá National Assembly rú.
Hold on. Hold on, chairman.
Àwọn ààrẹ wa dìde ní National Assembly, wọ́n fẹ́ ṣe counter protest. Do you know what that means? Tó bá kọ́ ọmọ ọlọ́mọ sẹ́bi tíbẹ̀ yẹn ń kọ́.
Hold on, hold on, hold on.
Ọlọ́run á rí ẹjọ́ dá o, Ọlọ́run á rí ẹjọ́ dá lórí justice.
Hold on. Chairman ò lè dá sọ gbogbo ọ̀rọ̀.
Ọlọ́run á rí nǹkan tó máa ṣe.
Ò lè dá nìkan sọ gbogbo ọ̀rọ̀ yìí, àwa náà máa sọ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Tá a bá ń sọ̀rọ̀, tẹ bá ń kò sí wa lẹ́nu báyìí, ẹ ní jẹ́ ká rí bí ọ̀rọ̀
Hold on,
Mummy Jọkẹ́, Mummy Jọkẹ́.
Let's set the record.
Bọ́rọ̀ ẹ ṣe rí lẹ ṣe dá ìyẹn, Mummy Jọkẹ́.
Bẹ́ẹ̀ jẹ́ ń sọ̀rọ̀ mi délẹ̀.
Ẹ jẹ́ ká set record straight o.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi délẹ̀. Yọ̀ọ̀dà ibi tí mò ń lọ
Hold on, let Mommy Joke hold on, yo.
Ibẹ̀ ni mò ń lọ. Nǹkan táyà mi ká ṣe ó dáa. Legal team dúró tì wọ́n, support ẹ̀. Àyàmíká ó kéré legal team tó bá wà ń bí báyìí kó máa gbọ́. Ó kéré legal team. Níwọ̀n ìgbà táwa appreciate effort Àyàmíká, kò yẹ káyàmíká jáde kó kéré legal team rárá rárá. But pé bóyá èèyàn kan máa castigate Àyàmíká níbí báyìí, mo fẹ́ kó kọ́kọ́ gbọ́ yẹn lálẹ́. Chairman, kò sẹ́ni tó fẹ́ castigate Àyàmíká. Nobody will do that. But Àyàmíká wá sókè, ó kọ́kọ́ mégbè sẹ́nu fún York Daddy. Ah ah, àpọ́nlé díẹ̀díẹ̀ lára ń fẹ́. Even kí York ti sọ̀rọ̀ Àyàmíká láìdáa, platform tá a wà lálẹ́ yìí, no tension platform ni o, no pressure platform abiamọ ni. That was so rude of her láti attack York pẹ̀lú èpè. Tó bá gbọ́ pé York ti sọ̀rọ̀ ẹ̀ níbì kan tí ò dáa, York, wọ́n ló sọ nǹkan báyìí báyìí nípa mi, Nǹkan tó máa sọ nìyẹn. Kò ń ṣe wípé ó máa kọ́ attack ẹ pẹ̀lú èpè. Èpè tó fi attack àyàmí kán ní sọ̀rọ̀sọ̀rọ̀ kó ná tẹni tó mọ̀rọ̀ gbọ́. Tó bá sọ̀rọ̀ sílẹ̀, olóye máa tú sí ọ̀nà 1,000 pieces. Bí ọ̀rọ̀ Yorùbá ìṣòro jù sílẹ̀ nìyẹn. Àyàmíkà, that was rude of you láti wá sókè ń bíbá kó kọ́kọ́ wá ṣẹ́ èpè. Lọ béèrè kó gbogbo life mi tí mo ti ń ṣe. I've been praising you. I've been praising you because what you did, it takes a courage for a woman like you in the Federal Capital Territory to organize such rally. And we appreciate you for that. We have already done what you're supposed to do. Ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, ó yẹ kó appreciate legal team ni. Kò yẹ kó condemn wọn. You have a wonderful husband that stood by you. Àwọn ọkùnrin mi ò lè gba ìyàwó wọn láyè nǹkan tó ṣe yẹn. But he stood by you. We appreciate even legal team. Wọ́n appreciate ọkọ ẹ̀ up to this moment. But the only thing you can do is to talk down them. That's not good of you. Kò yẹ kí irú ẹ̀ wáyé. Olóògùn ṣe justice for Mohbad. You cannot. Ṣe bóun ló ṣì tún wá sí platform tó ti ń sọ̀rọ̀ yìí? Ṣe bí òun ló tún lọ kí bàbá Mohbad? That means spirit Mohbad ò fi ẹ́ sílẹ̀ nìyẹn. Ó dóde ẹ̀ mú ni pé you have to continue speaking for me because you are a true fighter. Ìgbésẹ̀ tí chairman gbé láti mú Àyàmíkà lọ kí bàbá Mohbad, ìgbésẹ̀ tó dáa ni o, kò ń ṣègbésẹ̀ tó wrong. And nǹkan kan ṣo tí chairman ṣe, wọ́n ti bẹ̀bẹ̀ o, ṣùgbọ́n mo láti sọ fún un ni wípé Aries olórí burúkú tó put call through sí yẹn, ẹ̀ṣẹ̀ tí chairman ṣe àwà nìyẹn. Kì í ṣe Aries yẹn ló yẹ kó bá bàbá Mohbad sọ̀rọ̀. But lórí ti Àyàmíkà yẹn is a good move. Ẹ má yẹ ká parọ́ fúnra wa. Bàbá Mohbad ti appreciate Àyàmíkà personally on his live stream, and tó bá tún wá rí Àyàmíkà physically, it's a good thing. That's not a bad move. So lórí ìyẹn, ẹ má jẹ́ ká flop yẹn, ká drag yẹn fà. Nobody is coming for her. Nobody is dragging Àyàmíkà. I will not tolerate that here. But tó bá wrong, òun ni mo ti sọ síta. Nǹkan tó ṣe yẹn, wùrùwùrù tó fi ṣe nǹkan yẹn nígbà tó jáde yẹn, òun ni ó wrong. But any other thing, perfect. So lórí Àyàmíkà, that one is there. Ẹ má sọ̀rọ̀ lọ́bìnrin jọ. So you can continue, anybody tó bá fẹ́ sọ̀rọ̀.
Let me just clear the air. Sorry, please hold on. Let me clear the air. First of all, yeah, when Ayamika was doing that protest, I joined her. I streamed her on my platform. When she finished, she came on my platform with Pekin at night. We celebrated them. When the whole thing started, I was part of the play. And let me set the record straight. Let me say this. The lawyers that went to Abattoir, they saw the petition that Ayamika was petitioned. And it was written, according to the barristers, April, I think April 17th. That was when that petition was written. It was not against terrorism. Oh. It was about what has been happening. The pickings have been happening. It was not terrorism. It was not disturbing the peace of Abuja. Because a peaceful protest that was even shown.
No, Daddy, I will disagree with you with that because you were not, don't say that. I will not take that.
Hey, hey.
Mommy Joker, I will come back another day to speak, ma.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹ jẹ́ ẹ lò ẹ jọ ẹ̀yin méjèèjì, ẹ mute, ẹ mute, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Chairman, ẹ mute mic yín. Yọ̀gbà di mute your mic. Ẹ jẹ́ kí Dr. Dia sọ̀rọ̀. Ìjọ àpọ́nlé lára ń fẹ́, àgbàlagbà ni wọ́n, ẹjọ́ kan sọ̀rọ̀. Ta ló tún drop wọn? Mummy Díyà, ẹ please, ẹ máa bọ̀ lókè, máa wá sọ̀rọ̀.
Ó lóun ti ẹni yẹn ti lọ, ẹ jẹ́ ká kàn.
Ẹ jẹ́ ká máa sọ pé tá a sọ lọ.
Wọ́n fẹ́ lọ́sàn sọ̀rọ̀ látẹ̀kọ́, wọn láwọn bí sí wọ́n ti ń sọ̀rọ̀.
And she will come back when she's ready. We are still here.
Ẹ fi space yẹn lẹ̀ o, tó bá ti padà dé.
Anyways, everybody, I appreciate the host for what you're
Buy opinion, please request. I want to hear you.
I appreciate the host for what you're doing. May God's love, God bless you. Mama Yeti, Tam Lagata, everybody, Beauty B, Perry, Ashiwaju, God bless everybody. Anything we are doing, let's keep doing it. Posterity will judge us. Whatever we sow, hundredfold, inshallah, we shall reap. On this note, I'm dropping my mic. Ẹ ṣé gan. Thanks for having me.
Thank you so much for that. God bless you.
Dog Daddy, please wait, please. Dog Daddy, please.
Bayo Billion.
Bayo, please.
Anything that you want to say tonight, please. I want everybody to calm down and express his pains.
Mummy Mummy Jókè, mẹ́jọ máa ẹ má bínú. Ẹ jẹ́ kí Beauty Baby sọ̀rọ̀, ó fẹ́ bọ́lẹ̀ látẹ̀kọ́ àtẹ̀kọ́ ló ti wà níbí báyìí. Jẹ́ káwọn tó kù náà sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Bayo, please hold on, please. So Beauty Baby, unmute your mic.
I should let you talk.
Perry, thank you. God bless you, my darling sis.
Beauty Babe, má bínú, má bínú, má bínú.
Ẹ ṣé gan ma, kò sí problem. Good evening, everyone. Mi ẹ wò, mo fẹ́ fòyìnbó lẹ́sẹ̀gbẹ́ kan. Narrative nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti change níbí báyìí, wọ́n ti wá change ẹ̀ mọ́ wa lọ́wọ́.
Àbí o.
Aries lèmi fẹ́ wá gbé ṣépè. Aries, ó dàbí orí burúkú fẹ́ bá ẹ̀. Mo ti sọ, mo ti ní nínú justice yìí, àwọn tó máa ṣorí burúkú máa ṣorí burúkú, àwọn tó máa ṣoríire máa ṣoríire. Àwa tá a dúró, tá a mọ̀ nǹkan tá à ń ṣe, àwa lára àwọn tó máa ṣoríire. Ó dàbí Aries ó fẹ́ ṣorí burúkú, fẹ́ ṣankú, because ó ti ń di pé ká máa fi èpè lé sí i, because mi ò mọ̀ nǹkan tí Aries ń wá. Aries, kí ni problem ẹ? What do you really want? Come and tell us what you want. Tell us what your problem is. At least ọ̀rẹ́ Adéníkẹ́ ti sọ fún ẹ pé o ní depression. O ò dẹ̀ lọ cure depression. Oògùn tó fún ẹ pé kò lò láàárọ̀, o ò dẹ̀ má lọ lò lálẹ́. Aries, are you okay? No, mi lè sọ pé are you okay? You are not okay anymore, because èèyàn ò gbọ́dọ̀ máa tẹnu mọ́ ọ̀rọ̀ kan lójoojúmọ́ láì ṣàjẹ́, láì ṣàjẹ́ ṣàjẹ́ ní ẹni. Aries, wetin be your own sef? O ò dẹ̀ fi justice yìí sílẹ̀, fi sílẹ̀. Kò sẹ́ anybody tó fẹ́ gba trophy. Èmi dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ẹ́. Kíní tí Wùmí lọ ń ṣe lọ́dọ̀ bàbá alájà.
Omi eight babe, mi rí yín o.
Kíní tí Wùmí lọ ń ṣe lọ́dọ̀ bàbá alájà ẹ́, òun ló ń affect ẹ̀, ara ẹ ló dà sí. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó tí Wùmí lọ ṣe, ó dà sára ẹ̀. Aries, if
Ẹ má bínú. Mummy, ẹ mummy Jókè mẹ́jọ. Let Mr. Tuwaju clear something.
Ẹ send request sí, please. Ẹ send request.
No, Bayo, why are you in hurry now? Hold on now.
No, ṣẹ́ni mo wà á sàlàyé ẹ̀ ṣe máa ń sọ. He has made a damning, damning, damning accusation. It's not going to be nice for us to let it slide. Your daddy went down for a reason, man. Ṣé yín? Please let us clarify this fact. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. It's a question and answer with chairman. Ẹ jọ̀ọ́, so that we can get clarification. If you are saying.
Okay, go ahead, go ahead. Yet be, yet be, àbí Beauty be. Sorry, my love.
Ẹ jọ̀ọ́, má bínú.
Yeah, go ahead, go ahead.
Mummy, ẹ jọ̀ọ́, ṣe morúkọ mi gangan? My name is Bayo Billions, right?
Ah ah, the snitch.
I'm not very happy. I was here before Bayo Billions. I was here before.
Ah,
It's not nice. Please, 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 please not.
A ti wà lórí platform.
We have
Everybody ní kíní ìrìnàjò lára, ẹ jẹ́ ká sọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan kó lè
Ẹ jẹ́ ká sọ́nà ẹ̀ kọ̀ọ̀kan, please, everybody mute. Everybody please mute.
Moderator.
You did not say anything to what this chairman was saying.
Don't mute me, oh, don't mute me.
You did not say anything to what chairman was saying all along.
Hold on, Bayo, please.
Okay, let's do this. Bayo, hold on.
Lagata, please mute.
Bayo, hold on. Oya, Bayo, Bayo, hold on, hold on. You are going to clear everything.
Ta ló mute
You are going to clear everything. Ẹ jẹ́ kí Lagata sọ̀rọ̀.
I was here
You are going to clear everything.
Mr. Lagata, you are
Bayo, please, can you please hold on? Can you please hold on?
Why? You didn't say anything, Mr. Lagata.
No, please hold on. Bayo, please hold on. Please hold. And you met some people here. Let them talk to you. We talk.
Ta ló mute me?
Chairman is still here. Lagata, please hold on. Ẹ jọ̀ọ́, má bínú, ẹ hold on, ẹ jọ̀ọ́.
Beauty, please, you have 1 minute left so that other can talk, please.
Okay o. Moderator, ẹ máa ṣe o.
First information about how she was arrested and how she
Oh my
Báyọ̀, you will talk. Ta ló drop Báyọ̀ now?
Beauty B.
Ẹ má drop ẹ, ó máa sọ̀rọ̀ kó ó máa pọ̀n tó bá
You should calm down now.
Ẹ má drop ẹ, má drop ẹ, ó máa sọ̀rọ̀ kó.
Very, very, see, this thing is painful.
Beauty B, Beauty B, 1 minute, please.
Yeah, this thing
After you, Lagata will talk so that Bayo will
Make some people here should calm down. That's what I'm saying.
Ṣe rí nǹkan tí Ọ̀túnba ń sọ lẹ́ẹ̀kan yẹn àbí aṣíwájú tó ń sọ lẹ́ẹ̀kan yẹn, ní nǹkan fẹ́ lọ síbẹ̀.
Ẹ má drop Bayo. Bayo, please, when you get up, mute your mic and calm down.
The way you are, the way tẹ fi ń pọ́n kínní, ó lọ sí abattoir, ó ṣe kínní, ó ṣe gbá. Please sir, níjọ́ tí woman yìí lọ ṣe protest, were you on any platform when everybody was celebrating this woman? We were on platform láti àárọ̀ títí di alẹ́. Nígbà tí wọ́n gbé baby yìí, tán gbé woman yìí.
Bayo, mute your mic o, a máa jà o.
Nobody slept. We were on it. This woman must come out. She's breastfeeding. She's doing that. She's doing. We were not. Nobody was sleeping.
Ó ṣe Bayo bọ̀ sí.
Bayo, hold on. This
Mo máa like káwọn èèyàn máa lọ.
Just stop this now.
This Daddy York tó di ọ̀tá Ayamika lẹ́ni yìí. This Daddy York is the ẹni tí mo mọ̀ kó celebrate woman yìí jù nìyẹn. But gbogbo yín, ẹ lọ pòkọ̀ ìbànújẹ́ fún Yínká. She came out and start attacking people. Bayo Billy was on call. This woman came out, did not appreciate this busybody nítorí gbogbo ọ̀rọ̀ tẹ́ ti lọ sọ fún.
I paid the lawyer.
Came out.
Bayo, why are you like this now?
She came out and start attacking everybody. See, when busybody is too much, eh? Nígbà tó bá yẹ kán gbé accolade fún yàn, the accolade will not be given. Ẹ ń sọ̀rọ̀ nísìn, if anybody attack, ẹ máa ṣe kinní kan, ọ Ọ̀túnba, tí ẹ bá sọ pé ẹ fẹ́ attack, àwa kan fẹ́ attack yín. Àwa kan fẹ́ attack yín, kò ṣe bọ́rọ̀ ṣe lọ nìyẹn. You, Ọ̀túnba, you did not celebrate this woman when this thing happened. We celebrated her. Ẹ má lọ máa pòkò bànújẹ́ fún. It's not good. It's not good. Let's call a spade a spade. We all celebrated her. We were all on it that she must come out. Nobody must arrest her. So àwa la wá dàbí aláìda, ẹ̀yin wà lẹ wá dà sí Ayamika. Ó wá bọ́ sórí bíbá ẹ̀, ó wá ń ṣépè, ó wá ń ṣépè fún ọ̀tá Daddy York. It's not good now. And one thing tẹ máa ń ṣe,
Please mute.
This is one thing tẹ máa ń ṣe tí ò dáa. If other people are cursing us, if other people are cursing Baba, you people will not go on their platform and tell them stop. Táwa bá ń ṣe tiwa, you will now be preaching peace. You will now be preaching peace. Kò dáa, kò dáa. Ẹ lọ tọwọ́ gbogbo kìíní yìí sílẹ̀, kò dáa. And let me tell every one of you, kò bá wùn yín kẹ́ snitch jù bẹ́ẹ̀ lọ, kò bá wùn yín kẹ́ kórí everybody jù bẹ́ẹ̀ lọ. This justice, we will see it and let everybody kóṣì lọ. Let everybody go and sleep.
Thank you so much, Beauty B. Thank you so much. Thank you so much. Thank you. Please mute your mic.
Thank you.
Bayo, please mute your mic. Thank you. Mommy Yeti, Yeti, Mommy Yeti, please unmute your mic.
Ìjọba wà lára Báyọ̀.
Moderator, ṣé mo lè respond sí nǹkan sọ?
No,
Hold on, sir. Hold on, sir.
Ẹjọ́ kí n làkàtà làkàtà kọ́kọ́ wà bí.
Please do it the way you want to do it. If you want to do it, please do it the way you want to do it.
Ẹ jẹ́ ká calm down, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká calm down.
Ẹ sùúrù ká sọ lẹ́yìn kọ̀ọ̀kan now.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tèmi ò ní pọ̀ ní ṣókí ni. Ṣe rí, mo fẹ́ sọ ní wípé ó jẹ́ kí n máa bọ́ òkú nígbà tí mo wọlé. Òun ní ọ̀rọ̀ tí bí Àyàmíkà ṣe ń ṣépè fún York Daddy, òun ló bí mi nínú, because York Daddy, èmi ò ní sún mi ìráyè òyìnbó ń sìn, Yorùbá ni máa sọ. Ṣé rí York Daddy, nígbà táyàmíkà lọ ṣe rally, York Daddy bọ́ta. Hello, hello.
We are listening. We are listening.
Okay. York Daddy ó tan live chat. Mo wà lórí live chat yẹn. Gbogbo wa là ń rejoice, tá à ń celebrate Àyàmínkà. Gbogbo wa la wà lórí platform York Daddy tá à ń celebrate Àyàmínkà níjọ́ yẹn. À ń celebrate Àyàmínkà wọ òru, even York Daddy ò tètè lọ sùn níjọ́ yẹn. Tínú wa ń dùn, tá à ń appreciate gbogbo nǹkan tó ṣe fún rally tó ṣe l'Ábùjá. So ó dẹ̀ wá ṣe rally tán nìyẹn, nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ wá ṣẹlẹ̀ nìyẹn. Ó wá jáde, àwọn kan wá wà níbì kan, ó lọ poison mind ẹ against àwọn èèyàn. Ó jáde nìyẹn, orí platform olórí ẹbí ló wá ń jọ yẹn, tó lòun wá dúpẹ́ lọ́wọ́ olórí ẹbí, tó ń sọ pé olórí ẹbí nìkan
Òun ló jà fóun. Báwọn tó kù wọn jà fún lọ́wọ́ ẹbí jà sọ pé no, wípé kò ń ṣòun nìkan o. Àwọn tó ń sọ̀rọ̀ lórí ẹ̀, tó ń help gbogbo everybody ló dìde sí ọ̀rọ̀ ẹ̀, kò ń ṣòun nìkan lòún dìde sọ̀rọ̀ ẹ̀ o. From there, Àyàmíyínká bẹ̀rẹ̀ sí ní rude sí everybody, àti including àwọn commenters o, àtàwọn panelists o, àtàwọn hosts o. Ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ jáde, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú sí gbogbo àwọn panelists, gbogbo àwọn commenters, gbogbo àwọn hosts. Kí ló dé? Wọ́n dẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, everybody bẹ́ẹ̀, wọ́n appreciate iṣẹ́ tó ṣe, wípé ìwọ ló lọ sí war front, ló lọ fàyà gbá, ló lọ fàyà gbé gbogbo ẹ̀. Kí ló tún fẹ́ káwọn èèyàn ṣe lẹ́yìn yẹn? Wọ́n ti bẹ́ẹ̀, wọ́n ti celebrate ẹ, wọ́n ti sọ oríṣiríṣi, wọ́n ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí iná ò gbọ́.
Mix ẹ pẹ̀lú English.
Ẹ̀hẹ̀n. So I don't know what Ayamika wants again. Why is she cursing Daddy York? Why is she cursing today? Ayamika, I am very, very disappointed in you because I was on your live show. I think was it not on Wednesday or Tuesday when Lagata, you were arguing with Lagata. Lagata was trying to calm you down. Ready to fight Lagata.
WhatsApp o.
Eh? Until tí Lagata fi ṣe iṣẹ́ ọkùnrin pé no, if you are behaving like a woman, I have to behave like a man. Lagata calm down and he talk to you and you settle it that day. So why today? Why do you come to Mommy Joker live show today now and start cursing people, start cursing Daddy York? That's not good. Everybody celebrated you, Ayamika. What do you want from us again? What do you want people to do for you? What do you want again? Because I don't know. I don't know what you want again. Then chairman tó ń sọ pé ẹ àwọn tó ń sọ pé kíní kan kíní kan kíní kan. Chairman, ẹ má blame nobody because everybody ló celebrate Ayamika o. Everybody ni ló celebrate ẹ. Kò sẹ́ni tí ò celebrate ẹ. Òun ló fàyọ̀ fọ́. Ó ṣe nǹkan tán, ó fẹ́ jókòó sórí ẹ̀. Ṣó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run ni? Ẹ́ ṣó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run ni? Please and please, Ayamika, go and calm yourself down and stop all these shenanigans. It's not good. Everybody ló celebrate ẹ náà, appreciate nǹkan tó ṣe. Má wàá fi nǹkan kékeré káwọn kan lọ máa poison mind ẹ against àwọn host láti máa bọ́ ta, kó máa sọ̀rọ̀ sáwọn host, kó kàn máa sọ̀rọ̀, kó máa wá disrespect àwọn èèyàn. So kí gbogbo ẹ lọ stop.
Ẹ ṣe máa mọ mi yé tì. Ẹ aṣíwájú, please mute your mic. Lagata, please don't mute your mic.
All right, thank you very much. Good evening, everyone. I salute all the soldiers in this justice for.
Gbóhùn sókè o.
Am I audible?
Yes.
Right.
Please.
Mr. Bayo Billion, I will first address you. I am sorry I was having a shower when you said I was here. I was listening, but I was not with my phone. And I was waiting for my turn to talk. So, Mr. Bayo, that was for you. You don't need to apologize. I forgive you, Mr. Bayo. Don't worry. Chairman.
I just want to apologize.
No, it's fine. Bayo, already apology accepted a long time.
Yeah, I'm sorry.
Yeah.
I hear all the
Yeah, but I couldn't, I just explained to you that I was not with the phone. I was in the shower. You want me to be doing camera down? They say to where fall for my body again.
Ẹ̀yin náà sọ̀rọ̀ wàhálà yẹn pọ̀.
So now, Mr. Chairman, I know you are older than me, and I always respect the elders, no matter what. But my own philosophy of life, I believe my school of thought that respect your elders, but don't fear them. That is my nomenclature, as it were. It seems like me and you always have, maybe you always have wrong impression about me. Again, I'm going to ask you one question, sir. You don't need to answer me. You don't have to if you don't want to. But whatever I say here today, I've managed to gather the evidence and I have it right there. I won't talk about Yinka's arrest. Like Baby Beauty Baby said earlier, I was not involved in Yinka's release or lawyer or anything like that. So Yinka thought I was. That was why we had the misunderstanding. She was saying wrong narratives. And Yinka, I respect you for what done job you did in Abuja. I called you on that day. You reached out to me. I did the little I can do to support the movement, even though I was not aware from the beginning, blah, blah, blah. End of. That's the only thing I know about that. Chairman, sir, you sometimes few weeks ago, you was on, what's this girl's name? Anti-Justice Tolani. And you said that you're not part of justice anymore and you are a free man. You can go to any platform you decide to go to, and something like that. So I was sent, somebody sent the screen record to me, and I played it today. And I said few things in your absence. And I said I challenge that chairman can come here if I'm lying or I'm doing arabo on him. As Ajema said, Nemi, I will always come out and say the truth, and the truth will set me free, in as much as people do not like it. Now, there's difference between dragging and having a clarification. Chairman, sir, I said that when we had the group meeting last time, you were talking about merging and not merging. You said you wanted to add more people to the GoFundMe. These are the things I said behind your back. That you said you wanted to add seven more people and board of trustees, open a business company, a CAC registered, blah, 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 blah.
Ṣé lórí justice for Mohbad?
Yeah, and I said all this behind your back. I said all this behind your back.
Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yìí.
I said all this behind your back because I was saying the truth. You might mean well for justice. I said the last time we had a meeting about merging management and structure. I'm only trying to say things I said behind your back. So if I was lying, I want you to please interject me and correct me. That you made mention that you wanted to add more names, trustees, to the GoFundMe that has Baba Mohbad, Mr. Muyiwa, Mommy Jokem, and no, I said Mommy Jokem. Mommy Light On, and Buki Jesse. And you were giving us your ideas, your intention, what you had in plan that you want to do, how you and Mr. Muyiwa has been having a meeting on Zoom with Andy and Crunchy Queen. So it was what was discussed in the meeting that day. So I don't want them to be like, maybe I said something behind your back and I cannot say it in your presence or I am lying. So that is what I said. In case someone came to you to tell you that, ah, like I said this, I said that about you. I said it and exactly what you said in that meeting. If there's any interjection to that, Otumba, you can unmute and interject me or deny or prove me wrong with that statement. Okay. In absence of no response, I take it that I was not lying. Okay, go ahead.
No. If you wanted to address it, I would address I felt that this is long thing that we shouldn't be going back into. But our submission on that meeting with everybody present, I think we were 15, if not, I don't know, that Mr. Muyiwa, you and Baba, go back. Since all these things is like this, ẹ lọ jókòó, ẹ jọ rò ó, ẹ ti mọ a lot of people.
Ẹ nominate fún ara yín. I didn't say me, and I have witnesses. Ẹ lọ nominate minimum of seven, maximum of nine by yourself. I don't need to be there, but I will do things for us to have a formidable team. I don't need to be there. I said, you and Baba, ẹ̀yin méjèèjì lẹ were important more than us. Go home, ẹ jọ jókòó. When the issue of merging or not merging came, money no. Ẹ lọ ronú èèyàn minimum of seven, maximum of nine. Ẹ gbé sí public pé àwọn èèyàn báyìí ẹ fẹ́ bá máa ṣiṣẹ́. Tẹ bá ti gbé wá bẹ́ẹ̀ yẹn, I will personally now help to have justice for Mohbad movement as a registered movement that cannot be shaken. That was my intention. With the people that you nominated. And somebody from your team now said, nine is too small. So I did not say I want to bring seven. No. I said, go and get minimum of seven, maximum of nine. If you don't want me there, so be it. I will just help and do things. And I think I have witnesses to that. So I need to clarify that. That was what I said, what was agreed before we left that meeting that night.
Mr. Otunba, what I was saying is you brought the idea of adding minimum of seven, maximum of nine.
He has confirmed that. He has confirmed that.
Thank you.
Yeah. Move on, move on.
Moving forward, Otunba, that is number one. Thanks for confirming that because God mo sọ lẹ́yìn yín náà ni màá sọ níwájú yín, no disrespect, sir. The second part that I am worried about is what I heard today. You went to Abuja with Amika Ade. You met up with
Team Lagata. Team Lagata. Please, that one on Tolani, let Asiwaju clear it.
No, that one we can play later. Can I quickly sum so I can give other people to talk? Sorry. You can't deny that because there's a video for that. There's evidence for everything. So, and he has reasons for why he's done that, and he's entitled to his agent. The only thing is we should not deny or whatever. At least about like Mom Jokem said earlier, if you do something and you apologize for it and you give reasons for it, or you don't want to talk about it, it's up to you. It's totally up to you. Everybody's entitled to their decision in life. So I will not go. I will not move. I will not move ahead now. Otunba, you, Mommy Comfy was asking you earlier. Did you at any point call Iya Mohbad? And you said no. Otunba, with full chest, I am telling you, you're not saying the truth. Kò tó láti sọ pé ẹ̀ ń parọ́. But right now, mo fi gbogbo nǹkan tí mo ní búra. Ẹ pé ìyá Mohbad ní àná yẹn, àbí ó ti dànù ìjẹta àbáná, right? You called, you spoke to Ìyá Mohbad and you were trying to connect Ìyá Mohbad and Baba Mohbad to talk. And if you are lying now, ẹ ká fi gbogbo nǹkan kájọ fi búra sí. Kájọ búra sí sìn. It won't be nice if you have reasons for doing that. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù, nobody should interject me, please. There's one thing I don't like in my life is kéèyàn pa irọ́. We all do things that we think is right sometimes, but it might comes across wrong to other people. And agreed. And again, we are all entitled to it. But one thing we should not do is to jeopardize our integrity, especially in this justice for Mohbad. Ẹni tó bá ń parọ́ ní justice for Mohbad yìí. Ẹni tí ò bá sòótọ́. Ẹ jọ̀ọ́, ẹ hold on, sir. Mo kàn fẹ́ béèrè ni. I won't go into details if you're able to answer my question that. Did you speak to Iya Mohbad On behalf of Baba Mohbad in terms of coming together as one for whatever purpose or good purpose or whatnot.
That call was over 30 minutes.
Àbáyọ yìí ni ṣàkíyè.
Báyọ̀, hold on now. Nǹkan tẹ́mi fẹ́ confirm nìyẹn because ìgbà tí wọ́n mi kan fi béèrè lẹ́ẹ̀kan sí, it felt like there is no evidence because there is evidence. There is. Because tó ṣe like Lagata nìyẹn, Lagata, you have evidence. When you come to say things to people, you should always expect that people will try to, there's some information. Me, I'm worried about Baba Mohbad. And Baba Mohbad, please, Mr. Muiwa, please, if Iya Mohbad get anywhere near Baba Mohbad, I am sorry to say, it is rest in peace for Baba. If care is not taken, let us open our ears. I came online today after I've not been online for a while, and I was worried. I was saying there is something happened. I don't want to say it outside. I don't want to say it outside. There was reason for that. I wanted us to deal with it behind closed doors and make amendment if it was an error. That is why anyone that was on my platform earlier would understand that I said something like this. And I was addressing each talk. It's because I was worried sick. Otunba, I won't call you anti-justice. I will not say that because I have been called myself. They've called me anti-justice and I just laughed. They've said I work for Oba Elegushi. I laughed because you know what? It's a lie. I am not anti-justice. I am fully, fully justice. The day I, Lagata Idowu Adebanwo, will jeopardize or conspired or gbàbọ̀dè in this justice for Mohbad, may God take my life. Tèmi bá compromise pé láyé mi tí mo wá pé mo ní mo fẹ́ gbàbọ̀dè. So that is my own stand and I can only speak for myself. So please, I am begging, hold on now, hold on now, hold on.
Báyọ̀ yìí ló ti rí.
Hold on. Bó ṣe ń ká ẹ̀mí lára sí. Baba Mohbad, ìkọ̀kan gbọ́dọ̀ ṣe o. That is the only man that is standing for justice. And we all know these people are very desperate. They want to do anything to eliminate that man. Having to carry Abosede for that man, for whatever purpose, it's a wrong idea, sir. So I want to confirm, Mr. Chairman, sir, did you speak to Iya Mohbad? Yes or no, sir?
Hold on, sir.
Chairman, ẹ jọ̀ọ́, ẹ má ti fèsì. Lagata, mute your mic. This answer is yes or no. No more explanation, chairman. Yes or no?
Mummy, ẹ ṣé máa o, God bless you.
Ah, Ọlọ́run ọba o.
Okay, on this question you have asked, would you permit me to step down on answering that question for a reason?
Please, can I?
Yes or no? Yes or no?
For a reason.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bá chairman sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Yes or no? Ẹ kọ́kọ́ ṣe yes or no. Ẹ kọ́kọ́ ṣe yes or no.
Wait, wait. Wọ́n ní nǹkan tí odó bá ti dé ò gbọ́dọ̀ ríta.
Ìgbà gbódó jàre, kí ló ń jódó kó tó ṣí gan kí gbogbo ìyẹn odó dànù.
Were you there?
Kí gbogbo ìyẹn odó dànù. Yes or no? Yes or no?
Listen.
Mummy Jọkẹ́, aṣíwájú ti answer. Ẹ
Ó ti yes, ẹ ṣáà má pa bàbá Mohbad.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù.
Plenty enemy wey dey follow
Ẹ ṣe sùúrù. Mo máa jókè níbi tí ọ̀rọ̀ wa dé dúró báyìí. Ó dẹ̀ pé oníkàlùkù máa wá ṣọ́ra ẹ̀. Mo fẹ́ kẹ́ gbọ́ lórí platform yìí kọ́ pé ẹnu mi kọ́ lẹ ti gbọ́ pé nǹkan báyìí.
Mummy Jókè, Mummy Jókè, Mummy Jókè.
Ṣe sùúrù, Báyọ̀ Bílíọ̀n. Ṣe sùúrù, Báyọ̀.
Ẹ jọ̀ọ́, Mummy Jókè, ẹ jẹ́ ká sílẹ̀. Mummy Jókè, ẹ ká mẹ́nu kó lórí ẹ̀.
No, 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 no. Ṣe
Mummy Jókè, ẹ chairman, chairman, ẹ ká mẹ́nu kó lórí ẹ̀.
No, I am not.
Ẹ ká mẹ́nu kó lórí ẹ̀, chairman.
No, please.
Please.
No, I said no.
Please,
Sọ.
No.
Chairman, ẹ sọ, ẹ sọ. Báyọ̀, hold on.
Ilé ìga o. Kẹ́ mọ̀ wípé
Báyọ̀, hold on.
Chairman,
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mute mic yín.
No.
Ẹ mute mic yín. Ẹ mute mic yín. Ẹ mute mic, ẹ mute mic yín. Ẹ mute mic yín.
Mummy, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe chairman.
This is Ẹ please, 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 please.
Kẹ́ tó sọ wípé kọ́ má sọ, ẹ ti kọ́ rò ó kẹ́ tó béèrè answer yes or no. Now that when Madam Comfy, when she came up earlier, she asked this question.
Mommy Jokem, I don't Need explanation. I just want yes or no.
Yes, she asked the same question. And Asiwaju said, "Did she have any proof?" And now Lagata came up with proof. And Chairman said, "Ẹnu mi kọ́ ló ti máa gbọ́ pé ìyá tíṣà kú." So, in nutshell, I don't even want to know. All I want to say is bringing Iya Mohbad to Baba or connecting them together is very dangerous. For her to open her mouth and say, Josie ló ní kó lọ gùn pa, that person can do and undo. And I don't know the reason why Otunba tried to do that. Maybe he's trying to reconcile the family, or maybe he's trying to bring Iyamu back to Brekete to come and say her own truth. I don't know the reason, but it has been proven now that Otunba placed a call through to Iya Mohbad. So
I will disagree with that. Don't use that word that Otunba placed the call. I will disagree with that.
Okay.
I will disagree with that statement that Otunba placed the call. And I want to leave everybody with this statement. I'm going to go off. Tàbá ń bá bó wá jẹ́ bá ṣe ń ba lọ rèé, àbòsí bá ṣe ń ba lọ rèé, èèyàn mẹ́ta wà nínú.
Ẹ jọ̀ọ́, Chairman.
Lagata, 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 leave that question abeg.
This is not. I'm not attending to the question again. I don't use the word àbòsí. I'm not doing àbòsí here. I'm only here, like I said, I'm only here. I'm only here to. I'm a fi ọgbọ́n àgbà gbé. I'm only here. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣé bí mo gbé
Ẹ jẹ́ kí bàbá yìí sọ̀rọ̀. Tí kò bá sábò sí, ẹ jẹ́ kí bàbá yìí sọ̀rọ̀.
Ṣé bí mo gbé question wá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Lagata, please, oya, continue. Chairman, please mute your mic.
I don't need explanation, sir. I don't appreciate the fact that Madam Comfy came here to ask a question and she was shut down. Do you have proof? And I was still on my life that I was doing live. And I said, "Okay, I will come."
And I will appreciate as well if you come up with your proof. I will appreciate that and put it out to the public. Since you are
Before Lagata comes, the chairman, please hold on. Oh yeah, Bayo, are you ready? Mr. Bayo Billion. No, Okay, Mommy.
Mummy Ọlá. Mummy Ọlá.
Just love, ma.
Tẹ́ wà ń bẹ̀ yẹn, ẹ bá mi gbé orin yìí. Plenty enemy dey follow me. Wọ́n jẹ́ kó mú mi. Even if night die me.
Èmi ọmọ ghetto.
Ọmọ ghetto. Ti dájí ló mọ́tò. Màgèsì náà auto automatic. Wọ́n fẹ́ bá mi ya fọ́tò. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, abeg, I dey beg una o. Me, I no say make the family
Mom Jokem, let Mom God's love talk.
Abeg, abeg, wait, wait, wait. I no talk say make the family scatter o. Make una no touch Baba Mohbad o.
Make I quickly address chairman, ẹ jọ̀ọ́.
You better be calling you since.
Ẹ má bínú.
Mummy, mummy, ẹ kí chairman fọ́ ojú everything pọ̀. Ẹ má ẹ.
Ẹ kì í fẹ́ mummy, ẹ jọ̀ọ́ mọ́ àti mo ṣe fẹ́ sọ̀rọ̀ ni pé.
Don't mute me. Ẹ jẹ́ kí chairman.
I started by saying that nígbà tí Àyàmíkà wá sókè, ó pe àwọn èèyàn ní snitch, ó pè mí ní snitch. This is Bio Billions, right? Mo wá change orúkọ mi sí the snitch. Now, after 10 hours she was released. Wọ́n gbà tó release ẹ̀ ní bí i 8 p.m. Nigerian time. Gbà tó máa fi di 6 a.m. Nigerian time ní ọjọ́ kejì, ó wá sórí platform olórí ẹbí, ó dúpẹ́ lọ́wọ́ wọn. Ó ní olórí ẹbí nìkan ló support òun. And she said olórí ẹbí nìkan ló support. And olórí ẹbí was the only person that support. And olórí ẹbí now said no, a lot of people did and did, and he said, and they mentioned names, and my name was mentioned. And she said, "Emma Bayo, don't mind Bayo. Bayo is a snitch. Guresi is a snitch. Baba legal team did not assist anything." And Golden Seal Says, believe Bayo at your own risk. So now, Chairman, in all your submission, you said don't drag Ayamika, don't do this. When Ayamika was calling Bayo Guresi and your daddy a snitch, did you stand up for us as justice for Mohbad, sir?
I was not aware of that.
You were not aware of what, sir?
He said he was not aware of that. Simple. Wọ́n ti dáhùn bẹ̀yẹn. Continue, continue.
On Tuesday, I just know who Ayamika is, have a conversation with her, talk with her, whether online or live, for the first time on Tuesday.
Thank you. It's okay, sir. It's okay. But you are able to establish that she was locked in Abattoir and that the petition was terrorist. Did you go to the station to confirm that, or she told you verbally?
I said I called her and the police, everything that was discussed with her, I heard it on my phone.
You heard it on your phone when and how? You said you only spoke to her Tuesday.
Did you hear what I said? I said the day she was arrested.
Okay.
The day she was, hold on, the day she was arrested, I was on my way out of Abuja to Lagos. Someone called me, sent me a number that I know you are in Abuja. One of us has been arrested. I placed a call to her. A police officer picked up the call for 45 minutes. They were interrogating her, and I was listening on the ground.
Okay, thank you. So it was terrorists, right?
Yes, that she wants to cause terrorism and she wants to cause a fight between Yoruba and Arewas in National Assembly.
Thank you. Okay, so but after that fact, right, did you make any findings to find out what more happened, how she got out, how much was involved, people that were involved before she started naming people snitch?
He explained all of that. I came back on Abuja. Listen, I came back.
Báyọ̀, ọ̀rọ̀ tẹ́ ń fà yìí lóye tí lọ.
I come back to
Snitch.
Bayo, wọ́n pè ní snitch. You've said it still on that York platform. Yet you are still going on it again.
No, see, ṣé ẹni tí ẹ bá ṣe ń kọ̀ tí kìíní lórí.
Let me tell you something, sir. Let me tell you
Hold on, hold on, let me submit.
Let me quickly explain. People are not happy to go back to it, right? Now let me make you understand something, sir. Whatever you've heard from Ayamika, please do not believe whatever she's told you. If you believe her, you're selling Ayamika to us, you are putting us in danger, and you have put Baba Mohbad in danger. And at this point, I will tell you, if anything happens to Baba Mohbad, now or next, you have been able to bring the danger we have been avoiding to Baba Mohbad in all ramifications. Because when Ayamika was arrested, I was the one that paid for the lawyer that went to the station and read a petition April 17 that was used to arrest Ayamika Ade. And after that, two different lawyers went over there. So, three lawyers will not tell me that Ayamika was arrested on terrorism. They gave us the name of the ADIG that the king that is arresting Ayamika is using. He said, if you can call this DIG, this DIG is the only person that can unlock the mystery of this case. But we said we're not going to beg because they want us to beg so that they can record. So now, the husband and us agreed on something. Legal fees were paid by us. I, Bayo, paid part of the legal fee. Mr. Muiwa paid. Your daddy paid. Detola Duke paid. Veron elder sister, Veron elder sister paid. Atidade was the first person that gave us a lawyer. Mr. Atidade is on TikTok. He gave us the first lawyer, Lawyer Dotun, that went to go and see us when she was arrested. 12 hours on the phone to check where she was arrested and how we determine where she was placed. And somebody here paid for where she was being kept. Now you don't know all of that, right? So because we are not saying anything does not mean the legal team. But the moment she came out, she said the legal team were not involved and that nobody, nobody supported her release. She said nobody. She said that they have asked me not to move to Baba Mohbad. Mr. Muiwa does not want justice for Mohbad. So anybody looking for justice for Mohbad is wasting his or her time. She said it on her program.
Lady Aries said it and said, "I will make sure you get a ₦1 million gift."
Let him finish, please.
Lady Aries on her platform said, "I will make sure you get a ₦1 million gift on this platform. And when you get that ₦1 million gift, and the people were giving was Abati, Wumi, Bolly B, Chubby Me, Chepti were gifting, Peperano were gifting her lion on Aries platform. After we have given her what she deserved, celebrated her, she went the next day, and Lady Aries that you called, that put Baba on the live video, that told you I'm on live, I'm on live, was the same person that put her on the phone and said, "I will make sure you make a ₦1 million gift today on this platform." And she was asking them to celebrate. And Ayamika apologized to Team Wumi on the live program. She said, "I'm sorry" to Team Wumi on the live program. You carry that person to go and meet Baba in Abuja. When you call Baba Mohbad, when you say your name is Otuba, do you tell Baba Mohbad you are coming with Ayamika Ade? Yes or no, sir?
Hey, wetin be this one like
Please unmute your mic. Bayo, please.
Too many things, many, many gist, but I still find my peace ìmọ̀lẹ̀ o.
Many
Bayo Billions. Bayo Billions.
Jókè ẹ jẹ́ ká gbọ́. Ah.
Did you tell Baba Mohbad that Ayamika Ade is coming with me?
This is what let me put it this way. See, what I know, I'll tell you I know. What I don't know, I'll tell you I don't know. All right. June 13 was it? Was June 13 or June 14 when she was arrested? I couldn't get a touch to her. The police picked the call. I came back to Abuja on Monday.
Mr.
And I Hold on, sir.
Chairman, sir. When you came back, the action you took
Hold on now. No. I allowed you. See, why do you? Okay,
You have said this number of times.
Did you tell Baba Mohbad?
You have told us the story of you coming out of Abuja and going back to Abuja.
Did you tell Baba Mohbad? Did you tell Baba Mohbad that
Go straight. Everybody is living here, jare.
Did you tell Baba Mohbad that Ayamika is with you when you were going to see him? Did you tell him that? Yes or no, sir?
I did not tell him I am coming with. No, I did not. I don't think so. I didn't tell him. I just called.
You didn't tell him.
I just called Ayinka.
Thank you so much. And he was surprised when he saw Ayamika Ade, sir. What was your intention of taking Ayamika Ade without notifying Baba Mohbad, sir?
What is my intention? Do you think I have ulterior intention? What is my intention?
And it's a question, sir. You just explain your intention.
No. I take exception to that. What is my intention? I say, okay, I want to go and kill him, or I want to go and snitch him.
I'm just I'm just a question, sir.
Just
You said already. You already sir.
This is just an this is just Bio Billion.
You already said
This is just an honest and what I just felt is the right thing. I am
Okay, it's an honest. It's honest, but you said it that you are out of justice for Mohbad. I'm a normal citizen now. I can go. I'm free to go anywhere and talk about the issue of Mohbad.
Ever since I made, hold on. Ever since I hold on.
And just as you made that statement, hold on, sir.
Yes.
Let me remind you, sir. Just as you made that statement, Ayamika also made that statement. And 2 days to Ileya, you confirmed that statement. You were wearing a brown hat, a brown native on Aries platform. You said you are going to buy your Ileya goat meat, you are going to Ijebu. You also said it in that video that you are done with justice for Mohbad. Now it is time to face and move forward. Do you remember that day, sir?
Hey!
Oh, wait, this is something that happened 2 weeks ago, sir. Hold on, sir. So at what point did you have a change of mind, sir? At what point did you have a change of mind?
Ẹ má fi ṣe woro sí woro, ẹ̀rọ a máa sọ̀rọ̀.
Okay, I will tell you. Yes, I said it. I was out of, I think I've even said it tonight.
Thank you, God bless you. So at what point did you have a change of heart?
Hold on, hold on. Let me finish. Let me finish, please. Let me finish.
Bayo, hold on. Bayo, when you ask question, let him answer, please.
I had also said it earlier before on this platform that I said that I was out of justice, okay, because of it and all of those things. I don't like hearing that. But that does not mean I'm 100% out. That does not mean I don't communicate. That does not mean I don't do what I have capacity to do. All right. Now, I now felt in my volition that, guy, you are now in Abuja. Baba is now in Abuja.
Don't you think it's a moral thing for you to visit him?
Mr. Chairman, you have said this earlier.
And
Just a honest visit, nothing attached.
Honest visit, but you included Yinka in your trip all of a sudden.
Not attached, sir.
Because hold on, Yinka saw me on Tuesday. I also
How did she see you? She saw you on the street of Abuja.
No, I called her. I called her.
So tell us you called her. Don't tell us she see you. Tell us you called her. How did you get her number? At what capacity did you engage Yinka? At what level of trust, belief do you have an in Yinka?
You know say I get plenty frenemies. Oh,
Bayo
Ìjọkẹ́ ìwé ká gbọ́. Ah!
Bayo
Carry you at what in trust and honest truth do you have as an elderly man to carry Yinka to Baba Mohbad without notifying him? And you told him your name is Asiwaju Otunba, not chairman that he knows you.
I told who? I told who?
You told him you are Otunba. You didn't tell me you are chairman.
I told who? I told who?
You introduced yourself as Baba Mohbad, as Otunba.
I introduced myself as Baba Mohbad, someone that I speak with often and often.
Does he know you as chairman, sir?
Yes.
He does not know you as chairman.
Okay, I am not in his phone, so I would have known what he has saved my phone with.
Bayo, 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 please hold on.
Okay.
Please hold on. Mr. Chairman, Bayo, this is a question I was expecting you to ask Chairman. Chairman, sir, good evening. I'm sorry, good morning. You are always on Aries platform, right?
Maybe not always, maybe once in a while.
Okay, maybe not always. Okay, thank you so much. But at times you'll be at the corridor. Okay, fine. But this is it. You knew who Aries, those people that are always on his platform, that everyone on that platform, they are anti-justice. Why do you have to call Aries? Sorry, Mr. Chairman, sir. Mr. Chairman, sir, hold on, sir.
I can't answer that because I don't know
Mr. Chairman, please hold on, sir. Mr. Chairman, hold on, sir. Mr. Chairman, please hold on. Why do you have to call Aries? And you telling Baba that Baba Aries wants to talk to you, to the point that Aries was telling Baba that àwọn tó ń bá ń ṣe justice fẹ́ kí yín tẹ̀lé mọ́ pé àwọn àti justice ló wà ń bẹ̀.
Hold on.
Àníṣe ti parí sí ewu yìí.
Exactly, ma. Thank you, ma.
And Eri was telling you, Mama one life, Mama one life, Mama one life, three times.
Hold on, hold on.
That video I have it, oh. So please.
I have said this. Hold on.
Ẹ wo, èmi fẹ́ kúrò níbà yìí. Ṣe rí ní tí mo fẹ́ fi kúrò
Mọ́mì, ẹ kí chairman dáhùn. Ẹ kí chairman dáhùn question yìí.
Aṣíwájú.
Chairman, tẹ́ bá dáhùn question yìí, a máa gbọ́ yín.
Báyọ̀ Billion, Báyọ̀ Billion.
Tẹ bá ṣáà ti kúrò kí end the life.
Àgbàlagbà máa gbọ́ yín pa.
God's love, tẹ bá ti kúrò kí end the life. Wetin dey this one like this?
Mo ń gbọ́ yín mà.
Let me be done. Mọ́mí Jọ́kẹ́.
Torí wọ Perry yìí.
Mọ́mí Jọ́kẹ́ mẹ́lẹ́ fún ọ̀gá tí mo fẹ́ sọ ìkíkọ̀ máa lọ ń tèmi.
If you lọ, I will end the life.
Ok, mi ní lọ. Ṣé ní gbogbo ọ̀rọ̀ tá à ń fà yìí, ẹ mọ ibi tó ti wá. Ìjọ tí mú ìwà sí dissolve inside circle. Ọ̀rẹ́ ẹ̀, ọ̀tá ẹ̀, ọ̀tá ọ̀rẹ́ mi, ọ̀tá mi, òun ni mi, Aṣíwájú àti Aries ṣe dọ̀rẹ́. Anybody tó bá ti kúrò ní àárín justice, wọ́n á fà mọ́ra, and that is why ní Amẹ́ríkà ó dọ̀rẹ́ wọn. And now they are working together with the team Wunmi. Mr. Aṣíwájú, tẹ bá lè gbà.
Ó sọ ní common enemy.
I want to say this one. Ẹ ní sùúrù, ẹ mo máa gbọ́ òkú kan tẹ́ fẹ́ sọ, but I just have to say this.
This is not correct.
Kẹ́rì ẹ Aṣíwájú, ẹ wà truthful ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ wà truthful. Number one, mummy orí Ọlọ́run ti wá bì nígbà tẹ́ bọ́lẹ̀. Mummy orí Ọlọ́run sọ pé ẹ ti sọ ọ̀rọ̀ kan báyìí náà rí tẹ́ bẹ̀bẹ̀. Màmá yẹn dá ọ̀rọ̀ sílẹ̀ bí bóyá ẹ gbọ́, bóyá ẹ dẹ̀ ti lọ gbà.
Ẹgbẹ́ ọ̀fẹ́ wọlé.
Ẹ jẹ́ kí n sọ nǹkan
Where is Lagata?
Gbogbo Làgàdá ti lọ. Gbogbo nǹkan tí èèyàn bá ṣe, téèyàn rò bóyá bẹ́ẹ̀ ṣe sọ pé nǹkan tó dó bá ti dé, nǹkan kan ò ṣe. Ìgbà tí Wùmí sọ pé odó dé òkú Mohbad, a ṣí odó yẹn kúrò. Ìgbà tí Wùmí sọ pé odó yìí ó ti dé òkú Mohbad, Ọlọ́run Elédùmarè ṣí odó yẹn kúrò. Kẹ́rí ẹ̀ wà truthful síra yín, aṣíwájú. Ẹ wà truthful sí justice for Mohbad. Ẹ wà truthful in any way. I am saying my own. Ṣẹ́rí bí mo ṣe wà, mi ò kì í ṣe meeting òkú, mi ò ń ṣe meeting pé don't hear, don't hear, ẹ jẹ́ kó jẹ́ mi nìkan. No, I want to be plain, as plain as I can be.
Àgbàlagbà ní yín láàrin gbogbo àwọn tí wọ́n ń pè yín lọ́tùnba. I don't know your age, maybe you will senior me or we be of the same age. But let me tell you, ẹ place ara yín sí ipò àgbà rárá rárá.
Bayo, calm down.
Ṣé rí, ẹ máa ń dúró sí ẹ̀yìn ìka kan. Ẹni tó dẹ̀ wà lẹ́yìn ìka kan tó rò bóyá òun pamọ́, gbogbo ayé lórí. Ẹ wọ́n lẹ pé mọ́mi Mohbad. Kan fi ló wá bí olóun fẹ́ bèrè question kan, èmi ló gbé gòkè. Ó béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ yẹn ní ṣó ní proof kan fi bọ́lẹ̀ ó lọ. Làgàtà padà débi, ó gbé proof dání. Ẹni nǹkan tó dóde etí ò gbúdọ̀ gbọ́. That means pé you are behind this justice for Mohbad and you are making sure that we are not getting close to justice. I am sorry to let you know this. You can come here and say you are sorry. You can come here. Ṣé mo pé ẹ ṣe sọ pé you are sorry lẹ́ẹ̀kan? I told you in my own language that look o, èmi ò dáríjì ẹ tí bá ti mọ̀ pé ẹni tí ò ṣe é fara tì ní. I let you go because I don't want to even come across the person. And I give you Aries as an example. Níjọ́ tí Aries lọ kúnlẹ̀ fún olórí production, gbogbo àwọn tó wà bí àmọ́ iye oṣù tó ti tó. Number one, mi ò lọ platform ẹ̀, kò dẹ̀ sí nǹkan tó lè sọ, bójú òótọ́ mi ò ní gbàgbọ́. And I don't want to even have anything to do with her. Lórí justice for Mohbad, gbogbo àwọn amòkùnṣèkà inú justice for Mohbad, Mohbad á fojú gbogbo wọn gbolẹ̀. Èmi bí mo ṣe wà yìí, I just come because mo ní kí àgbàlagbà ní
Àmì Jésù, àmì Jésù.
Mo ní kí àgbàlagbà ní kí gbogbo àwọn ọmọ kéékèèké tó wà ní kọ́ wá máa wé ọwọ́ lé àgbàlagbà sí yín lórí because you are not straightforward. Nǹkan tí jẹ́ kí sọ̀rọ̀ yìí ni pé Aries sọ to the extent pé bàbá ń jẹ iṣẹ́ wu.
Mọ́mì,
Ẹ bá sọ nǹkan tí bàbá ń jẹ.
Mọ́mì, ẹ ní sùúrù.
Fídíò ẹ má pè mí.
Èmi mo record fídíò yẹn.
Ẹ má pè mí.
Béèrè pé iṣẹ́ ti dákújá
Àní ẹ má pè mí, ẹ ní sùúrù.
Ìhòòhò sí oorun mà nílé, kí ló dé báyìí?
Tí ó bá jẹ́ pé ọkọ̀ jẹ́ pé ẹkọ̀ pé Aries kó kí bàbá Mohbad láì ṣe pé ẹ fẹ́ kó wọ́ bàbá Mohbad, ẹ̀ ní sọ̀rọ̀ iṣẹ́ ewu fún ọ. Àná bí mo ṣe wọ bíbà yìí kan tí mo kọ́kọ́ sọ ni pé bàbá Mohbad ti kó sọ́wọ́ because ó ti kọrin, ó lọ wọ̀n mọ̀rẹ́ mọ̀ wọ̀n mọ̀ táwọn, you are one of his enemy. Ẹni tí ẹ lè pé èèyàn tó sọ fún yín pọ̀ pa ní online, etí òdùn yín, ẹ gbọ́ that thing tó sọ, but ẹ gbọ́ pé wà online. How bad can you be? How bad can you be? Ẹ kí máa yẹ kó wà vulnerable, ẹ dẹ̀ ń wọlé, ẹ pé Aries, tẹ mọ̀ pé everyday ló wọ́ máa yẹn. You are here now, you are saying ẹ má bínú, ẹ má bínú. You have been begging like this. Wọ́n rí yín lórí Tọ́lání platform, ẹni ẹ̀ ṣe justice mọ́, ẹ mọ ẹ rí nǹkan tẹ wá wá, ẹ ti pull out. Now ẹ ti débi báyìí, ẹ ti sọ pé ẹ pull out 100%. Àdán ni yín, kò ṣe kú kò ṣẹyẹ, so that you can make sure that ẹ gbé bàbá Mohbad sẹ́nu ayé, ẹ gbé sẹ́nu àṣà, ẹ gbé sẹ́nu tiger or lion. You are wicked, I'm telling you, you are wicked. Èmi ni mo lọ bá bàbá Mohbad lọ́jọ́ yẹn tí mo sọ pé kó dá àwọn èèyàn padà sínú inner circle. Àṣé ọmọ tó jẹ́ mú ìwà yẹn, àṣọdọ́gbọ́n, àṣọmọ nǹkan tó rí, ó mọ Holy Spirit tó minister sí pé ẹ̀yin gọ́gọ́gọ́ lẹ máa gbé bàbá yẹn, lẹ máa gbé kòtò ẹ̀ tó máa wọnú ẹ̀. I don't know you can do something like this. I don't know. Torí ìgbà tí mò ń wò yín, mo rò bóyá a ní àwọn aṣáájú ni. Bí wọ́n ṣe wà yìí, ẹ béèrè ẹni tó ní platform yìí, àwọn ọ̀rọ̀ míì wà tí mo ti pe bàbá Mohbad tó ti sọ fún mi kí ìrò bóyá ẹni tó ṣe ní platform yìí ó gbọ́ lẹ́nu mi rí, because I will just tell him, ọmọ á sọ fún pé èèyàn tó confide nínú mi kò ní sọ̀rọ̀ ẹ fún yàn, máa dẹ̀ gbé, máa gbé ọ̀rọ̀ yẹn lọ ọ̀run ni, máa gbé ọ̀rọ̀ yẹn lọ ọ̀run. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ nínú níbí báyìí, kò sí bí mo ṣe dàgbà tó láyè, kò sẹ́ni tó máa gbọ́ àwọn nǹkan tó sọ fún mi tí mo sọ pé, "Bàbá, I love you," but àwọn nǹkan báyẹn, má sọ, má sọ, má sọ, má sọ mọ́. Ó dẹ̀ gbọ́ sí mi lẹ́nu. Bó jẹ́ lómi á record ẹ̀. Mo sọ fún mi, "I don't record you and I will stand by you. Who are you in this justice?" Aṣíwájú, ẹ lọ ẹgbẹ́ ẹ̀yẹ̀ lọ lé bàbá Mohbad. Ẹ tó ní ẹni tó wá sí bíbá yìí, ó pe Perkins lórí bíbá yìí, kò pe Perkins, ó ní phone number Perkins, so ó ń pass message sí wa ni. We put our life, our time, our money, and we put everything out there to fight justice. Ó ń pe Perkins pé kàn wọ́n mà lè ní justice. Ó sún sẹ́yìn Perkins, ó lé àwọn èèyàn, àwọn ọmọ yẹn lọ rẹ́ sí yín because wọ́n wá sọ pé no.
Mọ́mì.
Wọ́n wá sọ pé no.
Báyọ̀, dákẹ́ jàre, bá mi sílẹ̀ kí wọ́n
Mọ́mì, mọ́mì Jókè.
This is act of wickedness. This is act of wickedness. Ah, kí ló dé? Wọ́n sọ látẹ̀kọ̀, àwọn kan sọ pé kínní. Àwọn tó bá lọ ṣe mọ́. Wọ́n ní ẹran rèé wá Yín ẹlẹ́ẹ̀jẹ̀ elégungun ni wọ́n ní kẹ́ sọ́nù ẹlẹ́ran díẹ̀ wà lára ẹ̀. Ẹ bá lè ṣe justice mọ́, go away, go and meet your family, go and meet your family. Tẹ́ ẹ bá rówó ṣe ibi tẹ́ ẹ bá ṣe ní kágbára wa gbé, Ọlọ́run lè tẹ̀ sọ pé àní náwó ká tó gba justice. Ẹ kóra yín lọ bá bàbá yẹn. Ọ̀rọ̀ kékeré tó bá sọ ọ́ sí ẹ ti record ẹ̀. Ọ̀la ń sin gbogbo black app àti Facebook á tún di ọ̀rọ̀ ẹ Joseph Alọ́ba lẹ máa sọ. Wicked, wicked souls, wicked souls.
God's love, ẹ ṣé, mo dúpẹ́, ẹ jọ̀ọ́.
Ẹ má dúpẹ́ lọ́wọ́ mi o, ẹ má dúpẹ́ lọ́wọ́ mi o, ẹ má dúpẹ́ lọ́wọ́ mi o.
Bayo, Bayo, please respect this platform.
Bayo,
Respect this platform, please.
Moderator, moderator.
Yes, ma'am.
Ṣé fún mi ní last 5 minutes? Ẹ jọ̀ọ́.
Yes, ma'am.
Ẹ jọ̀ọ́. Ok, tí n gbàgbà tá mo fẹ́ bẹ̀rẹ̀.
Last 5 minutes yín sà, mo kàn fẹ́ béèrè kankan lọ́wọ́ yín sà, ìjọ ẹ má bínú. Torí àwa náà lọ church láàárọ̀ la. Mummy Jokem, thank you for bringing me up. Since last year lẹ́ẹ̀ ti gbé mi wá sókè o. Ọlọ́run ṣe.
Àyè mi ò máa mọ mi máa ń ṣàyàn gbé.
Ẹ
Ṣàyàn gbé sókè o, peaceful platform nílé yìí.
Mo ti gbọ́.
Ṣé kí n máa bọ́lẹ̀ ni?
Báyọ̀, Báyọ̀, ní sùúrù, Báyọ̀, ní sùúrù. Ó kò kí ń wá ruru ká tún fà á ruru.
No, ẹ mọ̀
Ẹ jẹ́ ká ní sùúrù. Wait.
Bayo, Bayo,
Wait.
Mr. Bayo, allow other people to talk, please.
Báyọ̀, ní sùúrù.
Ah, ah.
Ní sùúrù, ọkùnrin ní ẹ, ọkùnrin ò kí ń ṣe báyìí. Ọkùnrin ò kí ń ṣe báyìí, ọkùnrin máa ń ní sùúrù pátápátá ni.
Ó yá, ẹ
Chairman, chairman, ẹ jẹ́ kí n sọ fún yín.
Báwọn snitch ṣe máa ń ṣe nìyẹn.
Ooo, kí ló ṣe Làgàtà?
Tọrọ yín bá sí mi máa ń
Làgàtà, please. So chairman, ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín, àgbàlagbà ní owó tí mo lè fẹ́ pa yìí, ẹjọ́ ẹ má bínú, ó lè bí yín nú. Àgbàlagbà ò kì í ṣe lágbàlagbà. Ìkọ́ tẹ ṣe bẹ̀ yẹn tó ń bá kí wọ́n wá máa sọ àwọn ọ̀rọ̀ sí yìí, ẹ ní ìdí ẹ̀. The first time that I saw you on Paparano, nígbà tí wọ́n fẹ́ ṣe GoFundMe yìí náà ni mo rí pé jáde ńgbà yẹn. Ẹ dẹ̀ sọ ẹ wá sọ́dọ̀ Westone gbà yẹn pé kí wọ́n support GoFundMe, ẹ̀yin àti Crunchy Queen. Ó dẹ̀ ń lọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ká ní ẹ wá ní ẹ wá sọ pé another mind lẹ gbé wá, àti tètè mọ orí èèyàn tẹ jẹ́ ike èèyàn bíi Aries ní tọ̀dọ̀ yín. Ẹ wá number one, ẹ gbé Àyàmí ká lọ síbẹ̀ yẹn without even telling baba. Tẹ́lẹ̀ mọ̀ kán ti pollute mind woman yẹn. Ẹ dẹ̀ wá swallow ọ̀rọ̀ yẹn láti jọ ìyẹn, ẹ̀ tiẹ̀ lọ sórí platform èèyàn kankan kẹtẹ̀ lọ solve kìíní yẹn gbàdú when they were calling Bayo snitch, kẹtẹ̀ wá solve problem yẹn kẹ tó gbé arábìnrin yẹn lọ sí ọ̀dọ̀ bàbá.
Ata ló drop mummy YouTube, kí ló fà á?
First lady, on that, I don't know anything about it. God knows. I don't know.
But you be hearing that this is what is happening.
I don't I don't know.
Number two, number two, number two, sir. Number two, sir.
Okay.
Ẹ ní ìdí gbogbo dragging tó fẹ́ máa drag yín. Kí ló wà nínú ọ̀rọ̀ justice yìí?
Mo máa tán lálẹ́.
T-Flakes, ẹ send request.
Kò ẹ ní ìdí ẹ̀. If you have anything you are doing in between, ẹ drop ẹ.
Ẹ má gbìyànjú bẹ́ẹ̀ yẹn o.
Ẹ mọ ya Mohbad rí. Ẹ jẹ́ ká tẹ̀ wá sọ pé kò ní ṣẹlẹ̀ sí yín, kò ní ṣẹlẹ̀ sọ́mọ yín. Káwá náà mọ̀ tá yín ló ṣẹlẹ̀ sí.
Fẹ́ da ọ̀rọ̀ ìyá Mohbad lé mi lórí. Ọlọ́run á dá.
Ẹ dẹ̀ fẹ́ sọ̀rọ̀ kan. Báyọ̀, this man want to say something. You and Lagata said they should not go there. What is inside that thing?
What do you mean? Hey, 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 jọ̀ọ́, please. Akin, please. I never said she should. I was one that asked the question, right? What
I wanted to answer the question.
No, it was Bayo.
Àgbọ̀ nǹkan kan o.
It was Bayo that said, me, I just asked if you want to, you can answer. If you don't want to, don't answer. But Mommy
I want to answer that question.
Mommy Jokem, Mommy Jokem, I will quickly hold on, sir, please, sir. I will quickly round up. I have
Lagata, please, can you mute? Please.
I'm talking.
Please.
Ẹ jẹ́ respect the platform yìí now. Ẹ bá ìgbà ṣe báyìí now.
Team Lagata.
Tó bá ti sú mi, màá end live, ẹ má pa mí o.
Mo máa dá ẹ lóhùn, ṣùgbọ́n mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ kí tó dáhùn for the benefit of gbogbo àgbáyé tó ń gbọ́. Ṣé mo lè béèrè?
Ẹ béèrè nǹkan tẹ́ bá fẹ́ béèrè.
Mo jẹ́ kí Lagata dá mi lóhùn. Ṣé ó máa dá mi lóhùn?
Ó máa dá yín lóhùn.
Ó ṣe.
Béèrè tó bá lè dáhùn ní kò sí dandan. Mi náà béèrè lọ́wọ́ yín pé tó bá fẹ́ dáhùn kẹ́ dáhùn, tó bá fẹ́ dáhùn. It's a choice.
Ó sọ kankan lálẹ́ pé mo pe ìyá Mohbad, mo pè, mo ṣe bá, mo ṣàwọ, mo ṣe kọ́gbá, mo ṣe kọ̀kọ̀.
Mo parọ́ ni, sir?
Hold on. Ǹjẹ́ o lè sọ báwo ni ọ̀rọ̀ yẹn ṣe dé ọwọ́ ẹ̀? Onídìí tí mo fi béèrè o, ẹ má bínú gbogbo ẹ̀yin èèyàn. Báwo ló ṣe dé ọwọ́ ẹ̀?
Ó yẹ mute mic yín, chairman Lagatoye, on mute.
Give me mọ̀ kí mo ti mute. Perry, number one, I'm not disrespecting this platform. I'm sorry. I'm just trying to.
No, I just wanted to go by one.
Yeah. Okay. So at the end of the day, Chairman, like I said from the beginning, God sees my heart. I have made a promise to this justice for Mohbad that I will only do good and right around this justice for Mohbad. At any moment, if I make mistake, I will apologize and I will never go back to that same mistake in this justice for Mohbad. Lápípírí wà lọ́tọ̀, kí nǹkan mi wà lọ́tọ̀, àbí about my personal life. It has nothing to do with justice for Mohbad. On this justice for Mohbad, I would always, always say the truth and I'll be transparent till I die. That is my promise to God. So if it comes across that maybe I'm trying to ask certain questions, it's because I know. Mo ti mọ ọ̀rọ̀ yìí láti 5, no, 6 o'clock, 6 a.m. I decided not to come out and speak about it. But I came on my platform because, Chairman, I was worried from the moment I had the full story. Ọtí, gbogbo nǹkan tẹ́ ṣe, fàájì, everything, conversation, ticket, plane ticket. Hold on, hold on, sir. Hold on, sir. I'm not dragging. I'm just trying
Báwo ló ṣe ṣe
Báwo ló ṣe dọ́wọ́ ẹ̀?
Jẹ́ kí n sọ̀rọ̀ now.
Ẹ má interject ẹni tó bá ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Anyway, I will never, you know the truth. And when I came on my live show today, Mommy Jokem was there. I was saying that there is something that is worried, that is, I was so worried. I was worried. You know why I was worried, Otumba? Like I said earlier, you might mean well with the step that you want to take. But that step is too late. It went behind Muyiwa's, Mr. Muyiwa's back. I believe that Mr. Muyiwa, as the mouthpiece, should have been contacted first. And then,
You are talking about the bush. Do you want to something?
No, don't. I don't need.
Wọ́n kò lè sọ source láíláíláíláí, kò lè sọ source.
When you were talking, I
That means the public will never
don't, I'm not being, I'm not being rude to you. You know, I said I'm
No, this is a simple thing.
No, don't tell me I'm
Will never know the truth.
Don't tell me.
Everybody will carry on with wrong narratives.
Don't tell me that I am roaming around the bush. I only ask you simple questions, sir. Did you say hello, Iya Mohbad? Did you speak to Iya Mohbad? Was my question to you. Did you offer to buy a plane ticket to Abuja? Anyway, on my final submission for everyone listening, Baba Mohbad will not be dancing to any of what happened yesterday. Baba Mohbad will not be linking up with Iya Mohbad. There is nothing like that. So please, guys, don't worry. Almighty God that will protect Baba Mohbad, Almighty God that will protect Baba Mohbad will not leave him alone. Mohbad spirit, his son spirit will always guide, even at some stage that Baba is so, so vulnerable. I am praying for him now. Everlasting Father, Lord of Lords, that power in your right hand, that blood of Jesus in your right hand, that is powerful than any other power. He will guide you, he will protect you. Ó máa fi yí yín ká, agbára èṣù ò ní bá yín, àṣìṣe iṣẹ́ ò ní bá yín, Baba Mohbad. Ẹ ní rí àkóbá, ẹ ní rí àdàbá, ẹ̀mí yín máa gùn. Justice fún ọmọdé ń wá yìí, ẹ máa rí.
My honorable chairman, sir, like I said, I will never mention that you are anti-justice. I would, ẹ jọ̀ọ́, ẹ dúró náà, ẹ má interject me now, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, àbí kí n máa mo lè drop. It's my choice if I have to drop. Ẹ jọ̀ọ́, I am just saying that I've said to you that you might mean well, chairman, don't get me wrong. And the reason I did not address this matter since morning that I read it, I have reasons for that. I don't want it to be like this. Yeah, but it was already out. People were talking about. I have not even mentioned it since. I mentioned it on this platform. Mommy Jokem, you're my witness. I did not say on my platform. I was just saying I will call some people private. I will call some people private. I have been worried sick since 6 o'clock a.m. Ni mo ti jí mi sílẹ̀. Mr. Chairman, sir, nígbà míì, tá a bá fẹ́ ṣe oore, ó máa ń dìbì. Ayé la ti gbà. Èmi ń sọ fún ẹ̀yin sìn pé ẹ lè mean well by whatever you want to do. Ṣé mo pé àwọn tèmi on stream wa náà báyìí? Ṣé mo pé wọ́n ti ń bú bàbá, wọ́n ti ń bú Gùrẹ́sì, wọ́n ti ń látàárọ̀ pé kí ló dé ń pe ìyá Mohbad fún kíní kan kíní kan. The reason they told me was maybe 7 or 6 months ago would have been a better reason, sir. Ó yẹ kẹ́ mọ̀ jù báyìí lọ. But this time that we are now, ó léwu, ó ní ewu gan, ó ní ewu. So I'm not saying you done it deliberately. I'm not castigating you. I am not blaming you, but I'm just telling you, sir, ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀. Sir, that move was a wrong move, and I hope you would look back. If genuinely you are fighting for justice for Mohbad, you would look back and rethink about that action. That at the moment, at that point in time, you might be willing to help genuinely, but kó wá jẹ́ pé ẹ ro kanlẹ̀ dáadáa kí ẹ tó gbé ìgbésẹ̀ yẹn. That's what I that.
Please hold on, hold on, hold on, please, hold on. Lagata, please hold on. Lagata, please mute. Lagata just asked you a question. Did you call Mama Mohbad? You didn't answer. Because we heard from MFM platform that Mama Mohbad said Baba Mohbad called, abi whosoever called. Did you call?
They even record the call. They are going to play it.
So the answer is just yes or no.
They recorded it. Yeah, Mohbad, they recorded it. They're going to play it.
Tó máa lágbára níbo la tó wá já sí báyìí?
Èdè má pa Joseph Alọ́ba.
Ẹ jẹ́ ṣe báyìí pé
Let me ask my question and go down.
Ẹ jẹ́ ṣe báyìí pé Lagata, ẹ ṣe mo dúpẹ́ lọ́wọ́ ẹ jọ náà.
Mommy, Aṣíwájú,
Lagata.
Kò sẹ́ni tó fẹ́ pa Joseph Alọ́ba. Kò sí anybody.
Lagata, thank you for your.
Ẹ má mute wọn, yẹ kó sọ̀rọ̀, ẹ má mute.
Kò sẹ́ni tó ní ìwọ kọ́ gbọ́rọ̀. Mummy fẹ́ sọ̀rọ̀, àwọn ló wà lókè, ẹ gbọ́rọ̀. Ẹ mute, ẹ jọ̀ọ́, ẹ mute, ẹ mute. Ẹ sọ on different occasion wípé ẹ ṣe justice mọ́, ẹ fẹ́ wà neutral. Ẹ sọ lórí table platform, ẹ sọ on different justice for Mohbad platform pé ẹ ṣe justice mọ́. Nígbà tí ẹ ní ẹ lọ Àbújá, ṣùgbọ́n ẹ wò wípé ẹ fẹ́ lọ kí bàbá Mohbad wí torí pé ẹ wà l'Àbújá, ṣé wọ́n rán yín lọ bẹ̀? Ìyẹn one. I'm not trying to be rude, but I need to be sincere here. Ṣé gbogbo family yín nígbà tẹ́ ti dé Nàìjíríà, ṣé gbogbo family yín lẹ ti lọ kí káríkárí? Ẹ ti lọ wọ́n wípé ok, no, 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 ẹ má interject mi o, ẹ má interject mi. Ẹ mute, tẹ́ bá mute kẹ́ drop, ẹ kẹ́mi sọ̀rọ̀ tèmi. Gbogbo àwọn tó bá yín sọ látàárọ̀, wọ́n bá yín fọwọ́ ẹ̀rẹ̀lẹ̀ ṣe ni. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Mummy, má bínú, mummy, má bínú, mummy, má bínú, mummy, má bínú. At this point.
Lagata, mute your mic, please. Please, mute your mic.
Honestly, this thing is very annoying. I saw it.
I will never tolerate that. You are going too far. Ṣáma ó ti ṣe nǹkan tí ò dá, ẹ sọ, but don't go to that side, please.
Don't want you to go to that. I don't like that. I don't like that. That's me. Torí bí mo ṣe wà ní ìsìn, ẹ ti ń weaken body mi lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Please don't go to that place. Sọ̀rọ̀ ẹ with respect.
Bàbá tó pọ̀ lọ́fẹ́.
Okay, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ máa.
Ẹ ṣé, mo dúpẹ́. Nǹkan tí mo fẹ́ sọ yìí, bàbá Mohbad, mo máa ṣẹ̀yìn. Gòrẹ́tì, mo máa ṣẹ̀yìn. Crunchy Queen, mo máa ṣẹ̀yìn. Andy, mo máa ṣẹ̀yìn. Ẹ máa fi yá mi ni pé mo ní láti go this route because Ọlọ́run jẹ́ káyé sọ wá ní orúkọ tí ò ń ṣe tiwa. Ẹ Lagata sọ kankan lẹ́ẹ̀kan, ó ní you may mean well, it's the wrong time maybe. Ṣùgbọ́n mo ẹ ó Ẹ ó dùn ní jọ.
Chairman, Chairman. No. No.
Jokem, God bless you.
Please, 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 everybody should mute the mic. This is my platform, and I will decide what happened here. Please, everybody should mute their mic. Everybody should mute their mic. Ṣé rí gbogbo àwọn tẹ̀ka tẹ̀fẹ́ ṣe yẹn, ẹ lọ ṣiṣẹ́ wọn ní another platform, not this platform. Whatever transpired between you, Baba Mohbad, Guresi, ìyá, ẹjọ, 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 ẹjọ tó yẹ náà, please. Tí inú ò bá gbọ́ yín, tí etí ò bá gbọ́ yín kù, inú ò kí ń bàjẹ́. I don't want to know. Ọ̀rọ̀ ibi tẹ́ fẹ́ lọ yìí, mo ti fòye gbé, mo ti lọ jìnnà kẹ́ tó gbẹ́nu lé, mo ti lọ jìnnà. But the most important thing tí mo fẹ́ sọ ni wípé gbogbo èèyàn tó bá wà ní around Baba Mohbad, they have to be very, very careful and vigilant at this crucial stage. And àwọn tó gbé kọjá ìyá, ṣé tí rí pé olórí burúkú l'Abọ́sẹ̀dé, ká tiẹ̀ wá sọ wípé wọ́n pè ẹ́, wọ́n fẹ́ reconcile wa àti ọkọ ẹ̀. Let me put it that way, wọ́n fẹ́ reconcile ẹ. Listen, please, Chairman, I will drop you, I will drop you, please. Wọ́n fẹ́ reconcile wa àti ọkọ ẹ̀. You recorded the conversation, ó wá lọ gbé fún àwọn team yín, and your team were now talking about it. Ẹ jẹ́ kí conversation yẹn jáde láti team wọn lọ́la. Chairman, wọ́n ti ní wọ́n náà máa play, ẹ jẹ́ kó jáde láti bẹ̀. Then the whole world will hear it, they will listen to it, then they will digest it. Everybody máa mọ orú ẹ̀dá tí ìyá Mohbad jẹ́. Tí bàbá Mohbad bá dẹ̀ sọ ohun tí ò dá nínú ẹ̀, a máa gbọ́. Tí ìyá Mohbad bá dẹ̀ sọ ohun tí ò dá nínú ẹ̀, a máa gbọ́. So tí Gùrẹ́sì náà bá sọ ohun tí ò dá nínú ẹ̀, a máa gbọ́. I will not allow it to come out from this platform. Gbogbo orúkọ báyìí mo ṣe máa ń take break o. Gbogbo orúkọ báyìí mo ṣe máa ń take break. I will not allow it to come out of this platform. Àwọn tí ìyá Mohbad gbé recording yẹn lé lọ́wọ́, ẹ jẹ́ kó play. So tó bá ti play, àgbọ̀ láti bẹ̀. That is my final say, and I don't want anybody to talk on that.
Làákàyè ò ní bàjẹ́.
Mummy, ẹ ṣé o, àgbáyé máa dalẹ̀ o.
Làákàyè ò ní
Àgbáyé máa dalẹ̀. Mummy, ẹ ṣé o, God bless you, ma.
Gbé síta.
Nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan nìyẹn o.
Mr. Bayo, it's okay. It's okay.
Èmi fẹ́ wá bẹ̀ wọ́n, èmi wá fẹ́ bẹ̀bẹ̀ lọ́bẹ̀ gan, wọ́n gbọ́dọ̀ kọ́ ọ̀tí ẹ̀ o.
Mummy Jọkẹ́. Mummy Jọkẹ́.
Wọ́n gbọ́dọ̀ kọ́ ọ̀tí ẹ̀ o.
Ẹ̀mí ní jẹ́ kó sọ, wọn lè sọ o. Mummy Ọlákẹ́ bá sọ fún mi pé kó sọ, mi ní jẹ́ kó sọ o.
Mi ò sọ pé.
Ṣé bẹ́ẹ̀ ni copy tí aṣíwájú, you get your own copy now.
I mean, I know they record people.
Bayo, me, I don't like the way you people are going.
I know they record
Honestly.
Mummy, ẹni sùúrù, mummy.
Calm down, calm down, calm down, calm down. Ìyá Mohbad ti record the conversation.
No dey calm down.
Ìyá Mohbad ti record conversation.
You don't understand.
Ó ti gbé lọ síbi tó fẹ́ gbé lọ. Ẹ jẹ́ káwọn yẹn gbé síta. Kò ń ṣe àwa la máa gbé síta. Wọ́n sì oyin ṣe báyìí.
Nǹkan tí Báyọ̀ sọ náà ò bá
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tí mummy Jokem sọ yìí, ọ̀rọ̀ lọ́sọ̀ o.
Ọ̀rọ̀ dé o.
Ọ̀rọ̀ lọ́sọ̀ o.
Ọ̀rọ̀ dẹ̀ wà ń bẹ̀ gan.
Wàhálà, ọ̀rọ̀ lọ́sọ̀ o.
Ọ̀rọ̀ ní o.
Ẹni tó bá létí kó lu làákàyè kíní yìí sí gbogbo nǹkan tá à ń sọ yìí ló ń gbọ́ ní platform wọn.
Ọ̀rọ̀ ní o.
Ọgbọ́n dẹ̀ lọ fi ṣe yẹn, bó ṣe sọ yẹn, ẹ jẹ́ ká jẹ́ kó wà bẹ́ẹ̀, torí ọ̀rọ̀ yìí náà bó ṣe wà yìí, ó ti ń bá ẹni oníkálukú wa, ó ti bà wá because I expect ẹ̀ kó rí But Bó ṣe happen yẹn náà, bó ṣe gbé, ẹ jẹ́ ká gbé bẹ́ẹ̀.
Ó ti bí mo ṣe wà yìí, ó ti affect mi sìn.
Ọwọ́ Ọlọ́run ni ó pẹ́ wà.
Àwọn máa fi ṣe content.
Oníkálukú máa mọ ibi tó ti jẹ̀bi tó bá dọ̀là.
Àwọn máa fi ṣe content.
Yes.
Wọ́n máa fi ṣe content. Wọ́n máa drag bàbá Mohbad.
Because kí tó gòkè wá níbi ọ̀dọ̀
Ẹ jẹ́ ká fi ti gbọ́ láti bẹ̀. Ọ̀túnba àti aṣíwájú.
MFM, wọ́n play nǹkan tẹ̀ ń sọ lọ́wọ́ báyìí, wọ́n play lọ́wọ́ ni.
Aṣíwájú wa mọ̀ pé tó irú èèyàn báyìí jẹ́ tí wọ́n bá play ẹ̀ lọ́dọ̀ wọn lọ́la.
So kéèyàn fọpọlọ ṣe.
Ẹ má máa dárúkọ aṣíwájú nìkan, àní kàn play ẹ̀, gbogbo voices tó wà ń bẹ̀, kàn play ẹ̀ síta.
Òun náà ni mò ń sọ sẹ́ẹ̀. Ẹ gbọ́ nǹkan tí mo
Mummy Jokem, Mummy Jokem, Mummy Godlove, ṣé àwọn pé mo sọ fún yín pé mo ní, mo dẹ̀ sọ pé ẹ má yẹ ká lọ sí ọ̀nà yẹn.
Ẹ̀dá tó bá pọ̀ tiẹ̀, ẹni bá pọ̀ tiẹ̀.
Ọ̀nà máa ta balẹ̀, ó máa ta bọ́kọ.
Ẹni bá pọ̀ tiẹ̀
I have everything, I told you.
Ẹni wọ́n náà dá.
I told you I have it.
Wọ́n play gbogbo ẹ̀ o.
Mo ní ẹ má yẹ ká lọ síbẹ̀ yẹn, but nobody answer me.
Ẹ jẹ́ kó play lọ́la, kó fetí wọn gbọ́.
Á gbọ́.
Àwọn náà fẹ́.